Predictions, ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn ń rí tí wọ́n ń gbọ́ whisper tàbí tí wọ́n rò pé intuition àwọn ni, ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan kan ló ń whisper sí wọn létí. Nǹkan tó ń whisper yẹn, whispering yẹn kì í ṣe tọlọ́hun. Bí ẹ ṣe ń rò pé mò ń fi lè sọ fún gbogbo yín pé bí ẹ ṣe ń rò pé ti angels nìyẹn, ti angels kọ́. Tàwọn ẹ̀dá tá a jọ ń gbáyé tá à ń sọ̀rọ̀ wọn bọ̀ yẹn wà nú ẹ̀, tó jẹ́ pé èṣù ló fi rán wọn láti fi tàn yín jẹ, láti fi ṣe àwọn èèyàn lọ́nà, láti fi ṣe àwọn èèyàn, láti kó bá àwọn èèyàn. Inú ẹ̀ náà nìkan padà sọ fọ́mọ pé ìyá ẹ̀ ló ń ṣe, tó ń jẹ́ kọ́mọ lù ìyá ẹ̀ pa. Tó ń padà sọ fún ọkùnrin kan lẹ́nu ọjọ́ mẹ́ta ní Bayelsa àbí ní state wo pé àwọn ọmọ ẹ̀ ló ń ṣe, tó pa tó fọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ń poison. Pásítọ̀ ló sọ fún pé àwọn ọmọ ẹ̀ ló ń ṣe. Mí fi dojúkọ ẹ̀sìn kankan, but mo kàn rántí, mo rántí yẹn láti má pèjúwe wa. Àwọn àfáà mi á sọ fún ìyàwó fọ́kọ pé ìyàwó ẹ̀ ló ń dà láàmú, alẹ́ ìyàwó jáde ńlé, problem ò ní lọ, á tún fi kún problem ẹ̀.
Èmi wọn aláburú rẹ̀ ni, èmi wọn alẹ́gbọ́n ẹ̀.
Wọn alẹ́gbọ́n ẹ̀ ní ẹlòmíì, wọn á ní kó má délé wọn mọ́, kò ní lọlé mọ́. Gbogbo àwọn tó ń wà lónìí tán ti sọ̀rọ̀ àwọn nǹkan báyìí fún kán tèrò wọn pa. Kódà nígbà míì wọ́n ti yọ ẹni yẹn kó nú ẹni tí ibi tó yẹ kó ti ràn lọ́wọ́, wọ́n ti dé, wọ́n ti sọ ẹlòmíì dọ̀tá abẹ pátápátá. Of which àwọn náà tí wọ́n sọ̀rọ̀ yìí, nǹkan kan ló sọ sáwọn náà létí. Of which àtẹni tó ń sọ̀rọ̀ sí létí, àtẹni tó ń sọ̀rọ̀ síyàn létí, òpònú làwọn méjèèjì, wọn ò mọ nǹkan kan. Kò sí wọn ò lè differentiate pé èṣù ló bá mi sọ̀rọ̀ yìí o, Ọlọ́run ló bá mi sọ̀rọ̀ yìí o. Èṣù dẹ̀ máa jẹ́ mo yẹ sọ lẹ́ẹ̀kan pé ẹ̀tàn ó wà nínú ọ̀pọ̀lọpọ̀ ohun táwọn èèyàn ń gbọ́. Ẹ mọ̀ pé èèyàn ò lè daft kó lọ kiri ẹbọ nú kìnìún, inú ẹnu kìnìún yìí dẹ̀ ṣe pórí ẹ̀ yìí. Wọ́n sọ fún un ní tòótọ́ tòótọ́ pé lọ wá bọ̀, ṣùgbọ́n òun ò tẹnu ẹ̀ dáadáa kó wò pé ohun tí mò ń gbọ́ yìí, ṣé tèṣù ni, ṣé tọlọ́run ni? Ẹni tó kàn wá ń sọ̀rọ̀ yẹn, ó fẹ́ fi dá wa rúgùdù tó fẹ́ dálẹ̀, tó fẹ́ achieve náà ló ti achieve yẹn. Ohun tó dẹ̀ wá dá sínú life ẹni yẹn kò kàn wọ́n, because ẹni tó kú tiẹ̀ sọ̀rọ̀ gan nígbà tí ò tiẹ̀ dá fún èèyàn mọ̀, kò tiẹ̀ èèyàn sáà ní padà lọ́dọ̀ ẹ̀ mọ̀. Àmọ́ ẹni tó ti gba life ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tó wà ń gbòòrò. So àwọn èèyàn a gbọ́dọ̀ wà conscious títójú bọ́ lé wa, ká jẹ́ kó dínkù, pàápàá jùlọ àwọn obìnrin. Àwọn Àwọn alátẹ̀sẹ̀bọ̀, alátẹnubọ̀, alátojúbọ̀.
Láàárín àwọn obìnrin.
Ẹsẹ̀ wọn ọ̀nà ogun kán mú tójúbọ nǹkan níwọ̀nba, kọkùnrin náà dẹ̀ wà gbára níwọ̀nba, torí pé aburú tó wà lẹ́yìn ẹ̀ ó ju dáadáa tó wà ńbẹ̀ lọ. Wọ́n máa ń lọ sí ilé kìnìún, wọ́n máa sọ pé kìnìún ò jẹ àwọn, tàbí tán máa ń gbààwẹ̀ kú yẹn, tàbí tí wọ́n máa ń lọ kán ludò, tí wọ́n á ní àwọn fẹ́ rìn lórí omi bíi
Jésù.
Àti gbogbo ohun tó ní kálukú máa ń ṣe. Ẹ má rò pé wọ́n ya wèrè o. Ó ní ohun tí wọ́n rí o. Ó dẹ̀ ní ohun tó bá wọn sọ̀rọ̀ tòótọ́ tòótọ́, àbí ẹ̀gẹ́ ẹ̀tẹ̀.
Àgbọ́yé.
Ṣùgbọ́n ìṣòro tó wà ńbẹ̀ ni pé wọn ò lè differentiate ti ohun Ọlọ́run àti ohun èṣù.
Ọ̀rọ̀ tí mo wá sọ lẹ́ẹ̀kan nípa ìbéèrè tí mo béèrè yẹn nípa tẹni tó sọ pé Nàìjíríà gba kọ́ọ̀pù ò ṣe kọ́ọ̀pù pórí nà, irú yẹn ń kọ́?
Ẹ ṣeun.
Tí ò wá rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ṣe rí, oníkùn ló mọ̀ọ́kà. Ẹ ṣàkíyèsí pé nítorí pé irọ́ jẹ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ràn sí láti máa gbọ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti fẹ́ràn láti máa pa. Oh.
Àgbọ́yé.
Ẹ gbọ́ mi yé? Irọ́ jẹ́ ohun táwọn èèyàn fẹ́ràn láti máa gbọ́.
Tó bá dùn làwọn ẹlòmíràn máa fẹ́ gbọ́.
Àwọn So ẹ rí i pé ọ̀rọ̀ àmọ̀ràn lórí ọ̀rọ̀ ayélujára kò tà bíi pranks.
Bẹ́ẹ̀ ni, prank ló tà. Irú fídíò tá à ń ṣe báyìí, ó níbi tí ó rìn dé. Ṣùgbọ́n ká ní prank la ṣe.
So millions, 20, so ó máa ń ó jẹ́ nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ tó tà tó mọ́gbọ́n dání ò tà mọ́ bíi irọ́ àti ète àtẹ̀tàn.
Tefetefe.
Kódà tí a kì í jẹ́ káwọn èèyàn mọ̀ pé ohun tán ṣe ò dáa. Ẹ rí i pé látijọ́ tẹ́nìkan bá dánrú nǹkan tí ẹni yẹn dánwò yẹn wò, bàbá, wọ́n á jẹ́ kó mú lómi. Ó ṣe máa sọ̀rọ̀ eléyìí, ó ṣe máa ṣe, kódà ó lè yọ kúrò láwùjọ àwọn tí àwọn èèyàn máa tẹ́tí sí. Ṣùgbọ́n tó bá tún dọ̀la tó tún sọ míì, àwọn èèyàn máa
Tó tún sọ mí. Àwọn míì tiẹ̀ tún máa gbèjẹ́.
Ní ọ̀rẹ́ wa kan bá gbọ̀n dé níjọ́ kan pé òun mú picture ẹ̀ lọ sọ́dọ̀ àáfà òun. Àáfà yẹn wá sọ pé ẹni yìí ló máa lówó jù nù wa. Ó wá nawọ́ sẹ́ni yẹn. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni tèmi pẹ̀lú
Ẹnìkan máa lówó jù, ẹnìkan ò ní
Àbí ẹnìkan ò lówó jù. Ó máa lówó jù ló sọ, kò sáà ní sọ pé àwọn tó kù máa tòṣì. Nígbà yẹn tá a tiẹ̀ sì kéré, ìyẹn wá wò pé ó yẹ kó òun ti expect pé ó yẹ kí ìwọ náà mọ ibi tá a lè lọ fún kíni.
Fún kíni?
Ìwọ ló tó ń tọ́jú bọlé kiri ńsìn, ẹni tí wọ́n ní òun ló máa lówó jù, ẹni tí bí ti lówó lọ́wọ́ jù lọ, àwọn méjèèjì sì wà láyé o.
Ṣùgbọ́n ẹni tó ibì kan yẹn.
Ẹni tó lọ sí ibi tó mú kinní lọ, ó padà ti ẹni tí bí gan ti wà òkè ẹni tó lówó jù lọ.
ju ẹni tí wọ́n ló máa lówó jù
Mo máa ń wá bí ìjọta bá ti ní ọ̀rọ̀ láti jọ ìjókòó sọ pé ṣé o ṣe nǹkan kan sí tó fi jẹ́ pé wàá lówó lọ́wọ́ jù lọ lónìí, at least ẹ̀yin méjèèjì dẹ̀ wà òkè ju gbogbo àwa tó kù lọ.
Ara bí ni
Ó wá ní ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ yé òun rárá. In fact, nígbà tí ó máa ń sọ fún mi pé tá a bá ti wá wà níbi kan, máa sọ fún mi pé òun ò bó ṣe máa ń sọ, òun ò trust àwọn àfáà yẹn jàre. Mọ nǹkan tí mo mọ̀ ni pé àdúpẹ́ fọlọ́run lónìí, àdúpẹ́ fọlọ́run lónìí pé nínú gbogbo àwa tá a wà nínú àwòrán yẹn, a rí àwọn kan tí a ti ẹ̀ sọ̀rọ̀ ilé tí wọn tán ti lówó jà àwọn méjèèjì gan lọ.
Picture yẹn. Ní báyìí.
Ní báyìí tó tiẹ̀ yẹ pé a padà tó overtake àwọn méjèèjì yẹn, so tó fi ń jẹ́ kẹ́ni tí bí padà mọ̀ pé ó dàbí pé irọ́ ni nǹkan tó ń gbọ́ ń jọ yẹn.
Tẹ́gbẹ́ wọ́n tún ti wá overtake àwọn ará bí báyìí.
Ìyẹn ni mo fẹ́ káwọn aráalé fi kán dìmú, ká fi jọ mọ̀ pé iṣẹ́ bọ́ ní ṣoògùn tí Yorùbá sọ, bá bá ṣe wáyé páàrí làárí, àti pé kéèyàn ṣọ́ra fún àṣejù oògùn, àṣejù oògùn, oògùn àwúre ní o, oògùn owó ní o, gbogbo àwọn nǹkan tó bá tóbi tó tóbi tó tóbi bẹ́ẹ̀ yẹn, ó máa ń dín ẹ̀mí kù, ó dẹ̀ máa ń fa ikú òjijì lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń yíyàn lórí, nítorí pé àwọn ẹ̀dá tá a sọ pé a jọ ń gbáyé tán ń bá a ṣiṣẹ́ yẹn, tí wọn ò bá lè cope mọ́ tàbí tán bá rẹ́ni ẹni rí i pé pressure ẹ̀ pọ̀ jù, tán bá yíjú padà sí i, agbára ẹ̀ ò ní ká mọ́.
Làárí.
Ẹ̀rí kí ló fi jẹ́ pé nígbà míì èèyàn máa tẹ̀lé èèyàn lọ sí ọ̀dọ̀ wọn.
Ẹni tó tẹ̀lé yẹn yẹn náà máa ń
Náà máa face, torí pé wọn ò ní information kankan nípa ẹni tó wá gangan, but ẹni tó ń fún ọ ní information máa sọ fún wọn pé, "Ah, lágbájá èrè nǹkan báyìí la gbọ́ ń pa ẹ̀." Á sọ, "Ah, ó tiẹ̀ ti dáa, ẹ ti mọ́ oúnjẹ wá, lágbájá yìí lọ̀rọ̀ kàn." Ẹ wá wò pé, ah, but
Ẹ òun ló wà náà wà ní ṣèlú sùúrù.
Torí pé kò sí information kankan nípa ẹni tí ti bí rárá. That is àwọn tí wọ́n tiẹ̀ bá ní information.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ẹ máa kú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Bó tiẹ̀ jẹ́ wípé tibi tire wọ́n lòun la dálé ayé, ire bẹ̀ ni yóò máa kángun sọ́ọ̀dẹ̀ tàwa o. Mo kí yín ibi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, àárọ̀ ni, ọ̀sán ni, alẹ́ ni, a kí yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú lámèyító àwùjọ, Alàgbà Àlàó Nurudeen. Mo kí yín sà.
A kí n pẹ́ kú ohun látẹ̀kan.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀. Tọ́ màá fẹ́ rọ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pé ẹ jọ̀wọ́, ẹ bá wa pín fídíò yìí dáadáa, torí ó ṣeé ṣe kó ṣàǹfààní púpọ̀ o. Tí ẹ bá dẹ̀ ṣèyí, inú wa sì dùn, ká sì tún jọ pàdé ní comment section ká mèrò tiyín. Tọ́ ẹ jẹ́ á gbéra ńlẹ̀ lórí ètò. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ wípé agbára wà, kódà débi pé bẹ́lòmíì fẹ́ jẹun lásán, Á ní ẹnìkan, bóyá babaláwo ni, bóyá àfáà ni, bóyá pásítọ̀ ni tí ó pè kí aáyán kàn gorí tébù ẹ̀, á pè. Ẹlòmíì sì rèé, ó rí yẹn gẹ́gẹ́ bíi pé òun ló ń jẹ́ kí ọ̀nà máa bọ́ sí o, kó máa já sí rere fóun. Bákan náà àwọn míì ní òfúùtù fẹ́ tẹ̀. Lámèyítọ́ àwùjọ ní ojú wo lẹ́yìn fi wò?
A kí gbogbo àwọn èèyàn tó ń wò wá jákèjádò gbogbo àgbáyé pé wọ́n kú àsìkò tí wọ́n ń wò wá yìí. Kò sì ní ní wọ́n lára, kò ní dà wá láàmú.
Àmín.
Ìgbà ó máa jẹ́ fún wa.
Àmín.
A ti bára wa láyé náà. Ìtẹ̀ká ò sì padà sọ́run. Torí tó bá jẹ́ pé ìtẹ̀ká kan wà tá a lè fi táwọn èèyàn lè gùn lọ́run ni. Ojoojúmọ́ lẹ máa rí àwọn èèyàn kẹ̀tíkẹ̀tí, àtolówó àti ẹni tí ò ní, àti ọ̀tọ̀kùlú àti ẹni tí ò jẹ́ bákan, tí wọ́n bá máa gun ìtẹ̀ká ọ̀run yìí. Nítorí pé ayé tòótọ́ tòótọ́ ó ṣòro gbé. Ayé ṣòro gbé. Ṣùgbọ́n kò rújú. Nítorí pé ẹni tó bá rí mi á mọ̀ pé Mùsùlùmí ni mí. Tó bá dẹ̀ gbọ́ orúkọ mi, á mọ̀ pé Mùsùlùmí ni mí. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run tí ó ibi tó rí dá wa sí, a dúpẹ́ ibi tí Ọlọ́run ká wa mọ́. Ìbéèrè tẹ́ bèèrè yẹn máa fẹ́ jẹ́ kí n sáré yá ìkan lò nínú àwọn nǹkan táwọn àlfáà kọ́ wa. Níbi tí wọ́n ti ní ba'da auzu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Tí wọ́n ti sọ pé Ọlọ́run sọ pé khalaqal insana fi khabad. Pé I created human being into toil. Mo dá ọmọ ẹ̀dá èèyàn sínú wàhálà. Ni mo ṣe bẹ̀rẹ̀ wípé pẹ̀lú pé ayé ṣòro gbé. Kì í ṣe pé wàásì ni mo fẹ́ ṣe o. Ṣùgbọ́n mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé general phenomenon, general even mo tún lè fi kún pé nínú nǹkan tó wà fundamental, nínú nǹkan ìpìlẹ̀, nínú nǹkan tá a lè pè ní foundation ayé gan, foundation ọmọ èèyàn gangan, ìdààmú ni.
Ìdààmú ni.
Tẹ́ bá ti wo bíbí wa, àbí ẹ rò pé ìyá tẹ́ ẹ rò pé ó bímọ nìkan lẹ rò pé ó rí ìnira? Ọmọ tó bí yẹn, ṣe rò pé ìdẹ̀kùn ló fi dé ni? Ìdẹ̀kùn ló fi dé ni wọ́n ń wọ̀. Dókítà á máa fà á, wọ́n á bá ìyá fà á. Nígbà tó dé, ó ṣe jẹ́ gbélé ókè, kò ṣe máa rẹ́rìn. Ẹ tí get me, sir?
Àgbọ́yé, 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 àgbọ́yé.
Bó ṣe dé, ẹ wo stage tí wọ́n fi yọ, tó fi yọ jáde kúrò nínú ìyá ẹ̀. Ẹ̀jẹ̀ yí òun náà lára, omi wà lára ẹ̀. Kódà in birth, tí wọn ò bá ṣọ́ra, omi á máa pọ́nmọ lórí.
Omi á máa pa ọmọ lórí.
Yes, níjọ́ tán bí, kì í ṣe pé ó mú ó gbé parí kọ́ o. Pé ọmọ yẹn ṣe ń bọ́lẹ̀, táwọn dókítà yẹn ò bá wà careful, ọmọ bẹ́ẹ̀, ọmọ mi lè tibẹ̀ kó gbómi parí tàbí ẹ̀jẹ̀ kó dẹ̀ fi bẹ́ẹ̀ lọ padà. Níjọ́ tán bí gangan. So kì í ṣe pé nǹkan tó bíbí wa lásán ti jẹ́ ká mọ̀ pé ẹ mọ̀ pé ẹni tó láyé tó dá wa tàbí nature tó ṣètò gbogbo ẹ̀ bó ṣe wà yìí. Gẹ́gẹ́ bí àwọn à ń sọ ní general terms kí gbogbo ẹni tó ń wà lè fọkànbalẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ó ṣeé ṣe ká kéèyàn bọ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́ ni? Ó ṣe kéèyàn jí kó má jẹ́ process yìí ni now. A ti rí àwọn àwòrán rí tí ẹja ń rọ̀ látòkè náà. Ẹja tó ń rọ̀ látòkè.
Tó jábọ́ látòkè.
So ó ṣeé ṣe kọ́mọ máa jábọ́ sínú ilé ẹni tọ́lọ́run bá fẹ́ fún náà lọ́mọ. Ó ṣeé ṣe. Ó ṣeé ṣe dáadáa, kò ń ṣe nǹkan tó nira láti ṣe. Ó dẹ̀ ṣeé ṣe kéèyàn máa wù ú lẹ̀ ká lọ máa ká. Méjì tèmi fẹ́ ká rèé o, mẹ́ta tí mo ti fẹ́ ká rèé o. Ṣùgbọ́n ó ṣètò ẹ̀ pé okay, inú wàhálà yẹn náà ni gbogbo ẹ̀ ti máa ní process yẹn máa gbà. Èwo ló rọrùn látìgbà tí ìyá bá ti fẹ́ra kù ìdíjọ́ bíbí? So ìjọ́ bíbí yẹn náà, èwo ló rọrùn nú ẹ̀ àti fún ìyá àti fọ́mọ? Àbí ṣé ẹ rò pé ó rọrùn náà bọ́mọ ṣe wà nínú ooru yẹn ni? Níbi tọ́mọ yẹn ti jáde yẹn, tán bá dá padà sínú irú ooru bẹ́ẹ̀, kò ní lo 30 minutes tó fi máa kú. Tán bá dá ọmọ padà, tán bá lanú ìyá padà, tán gbé padà síbẹ̀, tán rán ẹ̀ padà lẹ́yìn tó ti débí, kò ní lo 30 minutes ńbẹ̀. 30 minutes tiẹ̀ ní tó ti máa fi dòkú, tó bá rí the same tó bá rí irú suffocation tó rí nínú ìyá ẹ̀ tẹ́lẹ̀ yẹn. Ṣùgbọ́n ètò Ọlọ́run ó ti parí, nature mọ bó ṣe ń design gbogbo nǹkan ẹ̀. So ìyẹn ló ṣe ń jẹ́ kí n try láti mò ń try láti máa bọ̀ níbi question yín díẹ̀díẹ̀ wípé Kò sí nǹkan kan tó straight nínú ayé. Kò sí straight line. So ó máa ní curves, ó máa ní bends, ó dẹ̀ máa ní àsìkò tó máa dán, ó lásìkò tó máa rough, ó lásìkò tó máa ga, ó lásìkò tó máa kúrú. Kò dẹ̀ sẹ́nì kankan tó mórí bọ́ nínú àdánwò Ọlọ́run yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tẹ́ ẹ rí lónìí tí wọ́n tiẹ̀ ti là tán ti lu, tán bá sọ̀tàn wọn, èèyàn á lóun ò fẹ́ gba inú irú ẹ̀ kọjá. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀ àtọ̀pọ̀lọpọ̀ ṣe sí ni a lè láti rí, àtọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti gbọ́ àti tá a ti rí tó jẹ́ kí èèyàn mọ̀ pé lódodo lódodo, téèyàn ò bá ní àròjinlẹ̀ àti àríwòye dáadáa, á ronú pé á fẹ́ lè ronú pé àwọn agbára kan wà tó ń control ayé.
Ṣé kò wá sí?
Tó dẹ̀ jẹ́ pé èèyàn ní láti wá solution sí wọn. Kò ságbára kankan tó kọjá Ọlọ́run. Gbogbo ohun tí à ń wá kiri yẹn, nǹkan tí ò sọnù ni. Nǹkan tí ò sọnù ni à ń wá káàkiri. Tí n bá gbọ́ béèrè yín yé, èmi á fẹ́ sọ pé ẹni tí kò bá ti nígbàgbọ́ nínú ẹni tó dáa, tí ò dẹ̀ bẹ̀rù ẹni tó dáa, gbogbo nǹkan ló dẹ̀ máa máa dẹ́rù bà. Ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ gangan nìyẹn. Àti gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, a rí ẹnìkan tí eṣin ọdẹ tó lé kúrò nínú ilé ẹ̀. Ṣé ẹ mọ eṣin ọdẹ?
Bẹ́ẹ̀ni.
Eṣin ọdẹ yẹn ò tún ṣe 10 o, kò ń ṣe 12 o. Bóyá méjì péré.
Méjì péré.
Méjì péré. Mi ì fẹ́ pè lẹ́yọ kan ṣo torí pé ó fẹ́ ká mọ̀ pé méjì ni. So ó lóun lé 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 lé, kò lọ. Ó tún lọ pe ẹ̀gbọ́n ẹ̀ kan wá pé, "Ẹ wá bá mi lé àwọn eṣin yìí." So wọ́n dẹ̀ lé wọn, wọ́n wá gbálẹ̀. Eṣin ọdẹ, eṣin tó dẹ̀ tóbi ni wọ́n. Wọn ò dúró débi tẹ́ni ẹ lè ẹ gbọ́. Bọ̀dá òun, táwọn eṣin yóò bá kúrò nínú ilé, òun ò sùn lé lálẹ́. So ó bá sá kúrò nílé fún eṣin ọdẹ.
Ó bá sá kúrò nílé
So kò tiẹ̀ ronú bóyá ká lọ ra insecticide ká tiẹ̀ spray, ká fi sínú ilé, ká dẹ̀ tilẹ̀kùn pa, ká wá wò bóyá eṣin ọdẹ máa withstand ẹ̀.
Fín.
Kò tiẹ̀ ronú bẹ́ẹ̀ rárá tó fi fi odidi ilé lẹ̀ nítorí eṣin ọdẹ. So bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ, kódà ẹlòmíì, oyin ló máa ṣù síbi ilé ẹ̀ táwọn máa rò pé àwọn ti ríbi tí àwọn máa gbé, tó dẹ̀ jẹ́ pé nature naturally, ohun tán àṣẹ tán, ohun tó oyin ń ṣe náà ni pé gbogbo ibi tẹ́ bá ti kọ́ làwọn fẹ́ gbé. So àwọn dẹ̀ wò pé eléyìí o, ká gbé bẹ́ẹ̀, ẹlòmíì torí ẹ̀ ó kó kúrò nínú ilé. Ṣùgbọ́n Yorùbá sọ ọ̀rọ̀ kan tán sọ pé ìṣẹ́bọ ni ìṣòògùn, tá a bá ṣe wáyé pé àárí Òun là á rí.
Làárí.
Kò gbogbo ohun tá a máa ń sáré wá kiri yẹn, nǹkan tí ò sọnù ni. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ló ṣe jẹ́ pé èèyàn lè rí dẹ́rùbà. Yes, èèyàn lè rí dẹ́rùbà. Ṣùgbọ́n wọ́n ní ó máa níbi téèyàn ti fọwọ́ fọ̀ dé kó tó kó ẹsẹ̀ sí. Nǹkan ò sá kì í déédéé wá ṣèyàn náà bẹ́ẹ̀ lásán. Kí èèyàn wá wò pé ohun tí mo mean by that ni pé ká wá sọ pé èèyàn sùn ńsìn, ó wá lálàá kó bára ẹ̀ ní ibi tán tí ń ṣe ìnáwó, wọ́n wá fún lóúnjẹ ńbẹ̀. Nígbà tó jí, ó tún wá bá epo lọ́wọ́ ẹ̀. Ṣé mọ̀ pé ìyẹn lódodo lódodo, ó jẹun yẹn lójú oorun. Ṣùgbọ́n kò tíì, oúnjẹ yẹn ò tíì di èèwọ̀. Ohun tó dè rí yẹn ò tíì di dẹ́rùbà, kó fọkàn ẹ̀ balẹ̀. Ìyẹn ni irú àwọn yẹn ni nǹkan tó lè wà physical jù láyé. Torí pé tá a bá ń sọ pé tá a bá tara bọ̀ dáadáa, àwọn èèyàn á wò pé kò rí nǹkan kan ni. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn nígbà tí ò mọ nǹkan kan ni o. Tàbí kí èèyàn tiẹ̀ wá sọ pé èèyàn jáde nílé ẹ̀ láàárọ̀, kó tó wá dé nrọ̀lẹ́, ó ti rí pé gbogbo ibi tí òun lo aṣọ kùn sí láàárọ̀, wọ́n ti bóun ká. Àwọn aṣọ tó wà nínú wardrobe, wọ́n ti bóun lọ̀. Tàbí kí èèyàn wọlé ẹ̀ báyìí, kó tilẹ̀kùn pa, kó dẹ̀ wọlé, kó jókòó, kó dẹ̀ gbọ́ pé ẹlòmíì tún ṣílẹ̀kùn yẹn. Òun nìkan ló dẹ̀ ń gbélé, kó dẹ̀ rí pé ẹlòmíì ṣílẹ̀kùn yẹn, ó dẹ̀ wọlé. Ṣùgbọ́n kò rí ẹni yẹn nígbà tó wọlé, ṣùgbọ́n mọ̀ pé ilẹ̀kùn mi ni wọ́n ṣí. Kó dẹ̀ ṣàkíyèsí pé ẹnìkan wọlé. Ṣé àwọn pé gbogbo irú àwọn nǹkan báyìí, peak ìdẹ́rùbà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ pátápátá, Tí ọmọ ẹ̀dá èèyàn bá ní àríwòye tó ní ọgbọ́n inú, nígbà míì ó kàn máa ń wá ní dẹ́rùbà lásán.
Pé gbogbo àwọn nǹkan yẹn máa ń wá ní ìdẹ́rùbà lásán.
Ó máa ń wá ní dẹ́rùbà lásán.
Ah, èèyàn tilẹ̀kùn wọ́n ṣílẹ̀kùn ẹ̀.
Tó jẹ́ pé Ó máa ń wá ní dẹ́rùbà lásán.
Bí báwo?
Tó jẹ́ pé
Ẹ ṣàlàyé dáadáa.
Ó lè ẹni yẹn lè wà lórí good good cause kan, bóyá religiously ni o, bóyá in his or her marriage, tàbí kó ní luck kan kí wọ́n dẹ̀ fẹ́ distract ẹ̀, wọ́n fẹ́ bà objective àti aim ẹ̀ jẹ́, wọ́n fẹ́ yọ kúrò níbi tó wà yẹn, and by that wọ́n fẹ́ máa dẹ́rùbà. So ṣé ẹ mọ̀ pé ó ṣeé ṣe tí ẹ bá nígbà tá a wà ní kékeré, ẹ lè lọ sá pamọ́ sí ẹ̀yìn ilẹ̀kùn fẹ́nìkan, tẹ̀ni ẹ bá wọlé, kẹ wá jágbe mọ́ yíyà, tẹ̀ni wá ṣe kẹ́rù wá bàbá yìí. So bí ó ṣe jẹ́ pa ń ṣe physically, bẹ́ẹ̀ náà ni nǹkan yẹn jọ from spiritual realm. Ẹni tó bá fẹ́ hà mí, tẹ́ ẹ bá wọlé, tó wọlé tẹ̀lé yín, ó ti hà mí láì ṣe pé ó wọlé náà. Ẹ tí understand me. Ẹni tẹ́ ẹ wọlé tàbí ẹni tẹ́ ẹ bá tó bá yín fọ aṣọ yín, tó bá yín lọ aṣọ yín, ó lè harm yín láì ṣe pé ó ṣàwọn nǹkan wọ̀nyẹn náà. Àbí ẹ get ẹ̀? Why? Kí ló disturb ẹ̀ tí ò fi harm yín, tó fi wá jẹ́ pé ó choose láti di servant yín? Kí ló disturb ẹ̀ láti wá ṣílẹ̀kùn lẹ́yìn yín tí ò ti harm yín? Àbí ẹ get ẹ̀? Ṣe béèyàn ò rí ẹni yẹn?
Àgbọ́yé.
Ó dẹ̀ ń wọlé tọ̀yàn, so ó lè harm èèyàn. Kí ló ń disturb ẹ̀? That means there is still a power somewhere tó ń disturb ẹ̀, tàbí there is a mission tó ní aside ibi tẹ́yìn ronú dé. Àbí ẹ get ẹ̀?
Àgbọ́yé.
Ṣé rí gbogbo irú àwọn nǹkan mọ́ ẹ̀yìn tó máa ń ṣẹlẹ̀ ló ń fà á tí àwọn èèyàn fi ń sáré mọ́tò kọlù kẹ̀kẹ́? Ẹ tí get ẹ̀? Àti oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń rí nínú amóhùnmáwòrán tí wọ́n ń fẹ́ ká believe pé ah, ayé wà o, ayé dẹ̀ máa ń operate o. Ṣé ẹ rí gbogbo nǹkan tá ẹ rí yẹn tí mo tèmi sọ ṣáájú yẹn, àwọn ẹ̀dá kan wà tí a jọ ń gbáyé, àwọn ẹ̀dá kan wà tí àwa jọ ń gbáyé tí àwọn mùsùlùmí máa ń pè ní àlùjọ̀nnú. Bóyá Yorùbá, bóyá mùsùlùmí máa ń pè bẹ́ẹ̀, ṣùgbọ́n jínù gangan lorúkọ wọn tó wà nínú Quran. So àwọn bóyá
Àwọn làwọn Yorùbá máa ń pè ní iṣẹ́ bọ́ra tàbí àwọn.
Ṣe rí, wọ́n farapẹ́.
Ok, wọ́n fara pẹ́ bọ́ra.
Wọ́n farapẹ́ ohun tí Yorùbá ń pè ní ẹbọra.
Bọ́ra, ok.
Wọ́n farapẹ́ nítorí pé àwọn ni wọ́n ni Yorùbá ń rí tá a classify síbẹ̀, àwọn la rí tá a classify sí gbére. Tí wọ́n ti mọ̀ sọ yín, àwọn la rí tí a classify sí, àwọn náà máa ń classify sí ọ̀sanyìn látijọ́, pé ọ̀sanyìn ń bá ẹnìkan sọ̀rọ̀.
Ọ̀sanyìn.
Mi ì fẹ́ lọ much nínú spiritual realm yẹn torí káwọn tó ń gbọ́ wa kẹ́rù má tún máa bà wọ́n sí pé kí ló wá ń sọ tó ti yín. Ṣùgbọ́n ṣé rí gbogbo àwọn class of ẹ̀dá yìí, gbogbo àwọn class of ẹ̀dá yìí ló jẹ́ pé a jọ wà lábẹ́ àṣẹ Ọlọ́run ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ò tí yé yín sà.
Àgbọ́yé.
A jọ wà lábẹ́ àṣẹ Ọlọ́run ni. Kò sí nǹkan tí àwọn náà, báwa náà ṣe ń bẹ̀rù Ọlọ́run, bá a dẹ̀ ṣe ní right láti bẹ̀rù Ọlọ́run, làwọn náà ń bẹ̀rù Ọlọ́run náà dẹ̀ ní right láti bẹ̀rù Ọlọ́run. Èyí tí ó bá bẹ̀rù Ọlọ́run nínú wọn á wá gbaṣẹ́ ìmáa dẹ́rùbà àwọn èèyàn lọ́wọ́ àwọn kan, bóyá nú èèyàn tàbí nú spiritual realm, àwọn tó ń jọ wà gẹ́gẹ́ bí àlùjọ̀nnú, wọ́n máa ń gbéṣẹ́ fúnra wọn. Ìdẹ́rùbà yẹn ni ó máa ń di ohun tó ń lé ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọnù, tàbí ẹ̀tàn yẹn ló máa ń di ohun tó máa ń fi attract ọ̀pọ̀lọpọ̀ èèyàn bọ́ sọ́dọ̀ wọn, táwọn èèyàn fi máa ń wá àrísìkí ọ̀nà àbáyọ lọ síbẹ̀.
Ṣùgbọ́n ìbéèrè ni pé, ǹjẹ́ wọ́n ní àwọn kinní yẹn lọ́wọ́? Ẹ tí gẹ̀ tẹ̀ sà.
Àgbọ́yé.
Ṣé àwọn nǹkan tó ń promise àwọn èèyàn yẹn, ṣé wọ́n ní i lọ́wọ́? Wọn ò ní lọ́wọ́.
Àwọn tó wá lọ ń bá wọn tí wọ́n sì sọ pé àwọn ń rí gbà láti bẹ̀ ńkọ́?
Ẹ ṣeun. Ṣe rí, tẹ bá ṣàkíyèsí ẹ, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ìṣẹ́bọ ní ṣoògùn, a bá ṣe wáyé páàrí Làárí.
láàrí.
Tẹ bá wò ó, bóyá ká fi wé olórin, àwọn olórin bá pé 10, wọ́n bá lọ pé àwọn fẹ́ ṣe oògùn òkìkí. Mo fi ń sọ̀rọ̀ ni o. Wọ́n wá fẹ́ ṣe kìíní òkìkí yẹn fún wọn. Wọ́n dẹ̀ nìkan lọ mú the same thing wá. Gbogbo wọn dẹ̀ lọ mú the same thing wá. Wọ́n dẹ̀ ṣe fún wọn same way. Wọ́n dẹ̀ nìkan lọ lò same way. Ṣùgbọ́n nínú gbogbo wọn, ẹnìkan ló lókìkí. Kí ló ṣẹlẹ̀ sẹ́ni mẹ́sàn-án? Tí ẹni tó bá ní nǹkan lọ́wọ́, tó bá pẹ́ ẹni 10 wá, tó dẹ̀ ní ẹ fún mi ní same thing, ẹ fún mi ní same thing, kí n ṣe same thing fún yín, kẹ́ ẹ dẹ̀ lò same way, ẹni 10 ló gbọ́dọ̀ rí.
Ni wọ́n gbọ́dọ̀ rí.
Tó bá jẹ́ pé ẹni yẹn ní kinní yẹn lọ́wọ́. Ok sir, tí n bá bí ọmọ 10, tí mo wá ní gbogbo ẹni tó bá ti lè pàtẹ́wọ́ báyìí máa gba bisikíìtì, táwọn ọmọ yẹn dẹ̀ pàtẹ́wọ́, kí ni right mi ṣe?
Ẹ fún bisikíìtì.
Tí n bá fún ẹnìkan ní bisikíìtì, ṣé bisikíìtì 10 ni mo ní lọ́wọ́?
Tó bá jẹ́ ẹyọ kan lẹ́ni lọ́wọ́, kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe. So ó indicate pé bóyá lẹni yẹn ní kinní yẹn lọ́wọ́ tó fi ní kán lọ lo, kán lọ gba process yẹn. Ṣùgbọ́n kí ni nǹkan tó sọnù? Òun ni àríwòye lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀dá èèyàn. Irú àríwòye tá a mú wá yìí ń sìn, àwọn èèyàn á sì tún wò pé à ó better ká kú lọ kó jẹ́mi lẹ́yọ kan ṣo yẹn. Ó ti gbàgbé pé tóun ò bá lọ, òun lòun ò bá jẹ́ ẹyọ kan ṣo yẹn náà.
Pé bí ò lọ, ní tí ó tẹ̀ lọ́wọ́ yẹn á tẹ̀ lọ́wọ́.
Bí ò lọ, òun ìbá jẹ́ ẹyọ kan ṣo á tó lọ́wọ́. Ṣe rí, kì í ṣe ọ̀rọ̀ tí mo sọ yìí, kì í ṣe olórin nìkan ló bá wí. Ó bá oníṣẹ́ ọwọ́ wí, ó bá oníṣòwò wí, ó bá òǹtajà wí. Gbogbo èèyàn pátápátá ni wọ́n ń wá ọ̀nà bí iyọ̀ ṣe máa dùn tiwọn. Ẹ get ẹ̀? Ṣùgbọ́n èyí táwa ti padà ṣàkíyèsí tá a dẹ̀ ti mọ̀ ni pé irọ́ la bá ń bẹ̀. Ẹnìkan wà níbì kan tó ń design nǹkan kan, tó dẹ̀ máa ń correct ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wrong, tó dẹ̀ máa ń decide gbogbo ọ̀rọ̀. Ẹni tó ń decide gbogbo ọ̀rọ̀ yẹn, òun náà ló dẹ̀ ń decide ẹ̀ tí ò fi decision yẹn lẹ̀ fún anybody. Bóyá a fẹ́, bóyá a kọ̀.
Táwa lẹ́ni náà?
Ìgbàgbọ́ tàwa Mùsùlùmí ni pé Ọlọ́run ni. Tá a gbàgbọ́ pé òun ló máa ń decide, tó fi ń jẹ́ pé téèyàn bá wo sàkún ọ̀rọ̀ lọ, á rí i pé okay, essence oògùn tán wá ń sọ yẹn dà, essence ayé tá a wá ń bẹ̀rù yẹn dà. Àǹtí mi kan nígbà tá a wà ní kékeré, tí mo tiẹ̀ kéré gan jù yí lọ, wọ́n pè mí níjọ́ kan, wọ́n bẹ̀rẹ̀ sí í jẹ́ kó yé mi pé ayé le tòótọ́, àti pé wọ́n á jẹ́ kó yé wọn pé ẹ fi ayé hàn èmi. Kọ́ má ṣì mí, ẹ má ṣì mí gbọ́. Mo fẹ́ mọ̀ kí wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ tóun náà ò bá ní problem, tóun fúnra rẹ̀ bá free. Tó bá wá ní problem, nígbà tó jẹ́ òun ló ń fi problem kan àwọn èèyàn kiri, ta ló fi problem kan òun? Ẹ get me, sir?
Àgbọ́yé.
Ìyẹn ni oṣó léèyàn, àjẹ́ léèyàn, èmèrè ni, òun ló wá ń fi problem kan gbogbo èèyàn. Bí gbogbo a ṣe ń bẹ̀rù ayé ayé lónìí ní this part of the world.
Òun náà tó wá láwọn ìṣòro kan.
Ìṣòro tiẹ̀ yẹn, ta ló fi ìṣòro tiẹ̀ kàn? Ó yẹ kóun free from ìṣòro náà. Àǹtí mi yẹn bá dákẹ́ lọ, mo ń rántí ọ̀rọ̀ yẹn, ọmọdé ni mo fi sọ nígbà yẹn. Bó tilẹ̀ jẹ́ pé mi ì tí ì rí nǹkan tó yàtọ̀ dòní. Problem tiẹ̀ yẹn, ta ló wá fi kàn? Ẹ tí get ẹ̀?
Àgbọ́yé.
Ibo ni ó ti wá nígbà tó jẹ́ òun ló ń decide iye problem tó máa kan àwọn èèyàn, tó ń dash problem out, tí ò jẹ́ kó ní business tà, tí ò jẹ́ kí ọlọ́jà tà, kò jẹ́ káláìsàn gbádùn. Time gan lòun gan fi ń ráyè gbọ́ bùkátà ara tiẹ̀, nígbà tó jẹ́ pé òun ló dẹ̀ ń dààmú gbogbo wa yìí.
Ẹ mọ iye ẹni tí ó ní problem lónìí sà.
Ẹ má bínú, ṣé n tẹ wá ń gbìyànjú àti sọ báyìí ni wípé kò sí ayé?
Ṣé ẹ rí ẹni tó bá sọ pé kò sóògùn, ẹ jẹ́ kí wọ́n tún ọpọlọ ẹ̀ wò. Tó ti yé yín? Ṣùgbọ́n èyí tí mò ń sọ fún wa ni pé Ọlọ́run dáa ju ògùn lọ. Àti pé ká fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ká mọ nǹkan tó wà natural yàtọ̀ sí èyí tó wà spiritual. Ká mọ wípé ibi tá a ti bára wa yìí, a máa need láti struggle nú ẹ̀ ni. Nígbà tó bá ń struggle yẹn, má rí nírí pé ẹnìkan ló ń dà ẹ́ láàmú. Tó bá kan lónìí, rántí pé time kan ti dùn lánàá. Ní hope kó sì máa tún dùn lọ́la. Ẹ tí get ẹ̀ sà?
Àgbọ́yé.
Má sáré kọjá kádàrà. Ìyá wa kan ní bí ọdún 7 sẹ́yìn ní ìlú bíi náà ni, mi ì fẹ́ dárúkọ. Ilé wọn ó wà ní outskirt. Wọ́n bá sùn wọ́n lálàá. Wọ́n dẹ̀ fẹ́ lọ sí hajj, wọ́n fẹ́ lọ sí Mecca ńgbà yẹn. Wọ́n bá sùn wọ́n lálàá pé ẹsẹ̀ àwọn kan, àwọn ò lè lọ. Pé àwọn ẹsẹ̀ àwọn kan, wọ́n kàn sáré pé ẹsẹ̀ àwọn kan, wọ́n wá ń pe àwọn ní hajj, àwọn ò bá lè lọ. Bọ́n ṣe sùn tán ṣe lálàá yẹn náà bá jí. Bọ́n ṣe jí báyìí, wọ́n sì dá ọ̀kadà dúró. Wọ́n láwọn fẹ́ lọ sọ fún àáfàá wọn àlá táwọn lá. Wọ́n ti pa àáfàá. Àáfàá ní kán ti pè lórí fóònù. Àáfàá ní kán máa bọ̀. Ìyànà ilé àáfàá lọ́kadà ti ṣubú tẹ́sẹ̀ wọn ti kan. Bàbá, ṣé àáfàá ní ohun tó lè ṣe sí ohun tọ́lọ́run fẹ́ ṣe ni? Ṣé àáfàá lè disturb ohun tọ́lọ́run bá fẹ́ ṣe? Kò ní kápá. Ọ̀lẹ làáfàá tẹ́ fẹ́ lọ bá, ọ̀lẹ lẹ́yìn fúnra yín. Nígbà téèyàn bá ti tún rírú ẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí mo kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́, bóyá o lálàá ni, Ọlọ́run là á kọ́kọ́ bẹ̀. Kódà là á kọ́kọ́ kọ́ Ọlọ́run là á bẹ̀. Èyí tó jẹ́ ń rí yìí, ìwọ náà ló níbi tí mo fẹ́ lọ. Ìwọ ló tún fàlà hàn mí. Làmí ń bẹ o, làmí ń bẹ o. Wọ́n ní tá a bá ṣe yẹn tí ò wọlé, tàbí tá a sì ń wò pé ṣó ti gbọ́, ká a bá rẹ́ni tó ń tọrọ bárà, ká tọwọ́ bà pọ̀ Ọlọ́run, àlá tí mo lá yẹn má jẹ́ ó ṣẹ o. Dáadáa ni kó jó ṣẹlẹ̀ sí mi o, ká fowó tọrọ. Kì í ṣe pa àwọn èèyàn lójú wọn wípé tẹ bá sọ̀rọ̀ sínú owó tẹ bá fi tọrọ, ẹ ní sọ̀rọ̀ sínú owó, ẹ communicate pẹ̀lú Ọlọ́run ni. Ẹ wá fowó tọrọ lé e lórí.
Torí ọkàn gan lọ́lọ́run máa ń rí.
Ẹ fowó tọrọ lé e lórí pé ẹ fi wá ojú re lórí àwọn tẹ́ ń béèrè, tẹ́yìn náà ń béèrè. Ẹni yìí béèrè ẹ fún, ẹ̀yin náà wá ń béèrè lọ́wọ́ ẹnìkan tí máa fún gbogbo èèyàn. Wọ́n ní tá a bá rí i pé ọkàn wa ò tún tí ì balẹ̀, ká gbá àwẹ̀ sí i fúnra ara wa ni o, ká gbá àwẹ̀ sí i. Tá a bá ti lẹ́yìn yẹn ló ṣe wá kan mẹ́bẹ̀ẹ́kẹ́ ẹ ṣàdúrà fún mi. Lẹ́yìn yẹn ló ṣe kan pé a lè wá pe ẹnìkan. Kì í ṣe dandan ká máa wo bóyá spiritual person kan tó tóbi. Kò sẹ́ni tí ò lè ṣàdúrà fún yàn. Pàápàá jùlọ, wọ́n fẹ́ kó jẹ́ òbí ló máa ṣàdúrà fọ́mọ. Wọ́n fẹ́ kó jẹ́ ìyàwó ló máa ṣàdúrà fọ́kọ. Kọ́kọ́ ṣe fún ìyàwó ẹ̀. Torí pé a ní ìdádúrà ẹni tó bá kọ́kọ́ nífẹ̀ẹ́ èèyàn jù. Because ẹni tẹ́ ẹ fẹ́ lọ bá fẹ́ gbowó lọ́wọ́ yín, àbò fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́.
Agbowó.
Fẹ́ gbowó ni nà.
Ó di dandan.
Kódà target tó ń target lára yín, wọ́n á ti ṣàbí àwọn ọ̀dọ́ mẹ́jọ, méje, mẹ́sàn-án jọ, wọ́n á máa dọ́gbọ́n rè wọ́n, wọ́n á máa parọ́ fún wọn, á máa lóun ṣe ọṣẹ fún wọn, torí pé ó ti kò ṣọṣẹ kankan fún wọn, ó lè jẹ́ ìdú ẹ̀kúlé ẹ̀ ló lọ̀ mọ́. Ó ń wò pé tí kan nu wọn bá náà bí 20 bí 30 ẹ̀ẹ́dẹ̀ mọ́ra yín tóun ṣàjọ yìí, tí kan nu wọn bá lọ lówó lọ́wọ́, ṣebí ó kú mọ̀ pé kádàrà kú wa ń bẹ̀ tó máa dọ́dọ̀ wọn. Tí kan nu wọn bá lówó lọ́wọ́, ádàbẹ̀ ń pòun lòun ṣe fún àwọn 20 tí bí tán padà dá láàrù, kò ní padà jẹ́ kán mọ̀ pé òun lòun òun ṣe sẹ́mi iṣẹ́ fún wọn. Ọkùnrin tìbí náà wá fèsì ẹ̀ pé ọpẹ́lọpẹ́ Bàbá yìí, ọpẹ́lọpẹ́ bàbá aláwo yìí, ọpẹ́lọpẹ́ pásítọ̀ yìí, ọpẹ́lọpẹ́ àfáà yìí.
Gbogbo ògo tó yẹ kó máa fún Ọlọ́run
Tó yẹ kó máa fọ́lọ́run tàbí kó máa fáwọn òbí ẹ̀, ó dọ̀dọ̀ ẹni yẹn. So target ẹni yẹn náà tẹ́lẹ̀ dẹ̀ nìyẹn, tóun náà fi dọ́gbọ́n yẹn wípé tá bá jọ ń lọ pẹ̀lú ẹni yìí, tó bá dogun tó dọgbọ̀n tán, kò ní gbàgbé mi.
Á kàn mí.
Á kàn mí. So kó ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Láti jẹ́ ìdílé ọba, á ti wo ètò ọmọ tó lákìtìyàn jù tó ṣe, àwọn á máa sọ fún pé ọmọ ènìyàn ọba kan lọ́la, ọmọ ènìyàn ọba kan lọ́la. Á wo ojú ẹ̀ kó rẹwà, wọ́n á dẹ̀ rí i pé kò ní defect, pé kì í ṣarọ, kì í ṣàfọ́jú. So wọ́n ti máa wo criteria tìlú gan lè wò
Ká tó sọ pé nǹkan báyìí.
kí wọ́n tó sọ pé nǹkan báyìí ni.
Ìgbà míì wọ́n wà tó jẹ́ pé ibi táwọn èèyàn fojú sí, wọ́n á sọ pé ẹni gan ń lọ náà, àwọn èèyàn mọ̀ pé eléyìí kẹ̀, eléyìí bò ó, eléyìí kò lè ṣeé ṣe. Wọn bí àwọn náà rí àwọn nǹkan tán fi wò pé kò lè ṣeé ṣe, ṣùgbọ́n wọ́n sọ pé ìyẹn ni ṣáà lè sọ pé àwọn tó ń rí yẹn náà tó dẹ̀ ń rí bẹ́ẹ̀, ṣáà lè sọ pé àwọn náà kàn ń guess ni.
Lọ, ẹ ṣeun. Ṣe rí èyí tí mo sọ tẹ́lẹ̀ yẹn nínú strategy ni. Ẹ wo àwọn madam béèrè yẹn o, tí n bá dẹ̀ gbàgbé kẹ́ rán mi létí. Ẹ wo àwọn kí n filẹ̀ fáwọn èèyàn. Ẹ wo àwọn tí wọ́n máa ń ṣe 419, wọ́n máa ń ṣe àwọn iṣẹ́ kan, wọ́n máa ń pè ní come and buy. Wọ́n lè sọ pé kẹ́ wá ra nǹkan, bóyá wọ́n lè pè ní gold, wọ́n lè ní diamond kó wà ní ibì kan, kẹ́ wá lọ. Kẹ́ tẹ́ni yẹn bá lọ, wọ́n lè gbé fake fún un. Wọ́n máa ń ṣe wọṣíwọ́ṣí. Wọṣíwọ́ṣí yẹn ni pé bóyá kán gbé box fún yín pé owó ló kúnnú ẹ̀, wọ́n á yọ dọ́là kan, wọ́n láwọn fẹ́ bá yín fọ̀. Ìkan tí wọ́n ń lò lọ́wọ́ ńsìn òun ni bóyá èyí tí mo fẹ́, mi fẹ́ pè lórúkọ tó ń pè torí pé ó ń rìn lọ́wọ́, ṣùgbọ́n mo mọ́ dárúkọ àwọn méjì yẹn, come and buy àti wọ́ṣíwọ́ṣí, torí pé kẹ́ni tó ń gbọ́ mi lè mọ̀ pé mo mọ̀ nípa ohun tí mo ń sọ.
Ẹ tẹ́ bá dárúkọ ẹ wò pé ṣé wò pé ó lè tú àwọn èèyàn gan sílẹ̀?
Ẹ mi ní mi ẹ jẹ́ tí n bá ti mo fẹ́ júwe ẹ̀.
Ó dáa.
Ṣé ẹ rí come and buy yẹn, wọ́n máa ń àti wọ́ṣíwọ́ṣí náà, wọ́n máa ń jẹ́ kó lead sí kinní yẹn tẹ́lẹ̀. Ṣùgbọ́n ńsìn wọ́n ti wá ń lò straight without wọ́ṣíwọ́ṣí. So wọ́n máa lọ design shrine Ògùn sí inú igbó. Inú igbó gidi ni o. Tẹ́ bá débẹ̀, ẹ̀rù máa bà yín.
Pé agbára ibi gan lágbára gbé jókòó.
Ẹgbẹ́ ibi ló sọ̀kalẹ̀ sí, ṣùgbọ́n gbogbo ohun tẹ́ rí yẹn, wọ́n design ẹ̀. Wọ́n máa lay pipe láti bẹ̀ yẹn. Ó ti ní bí wọ́n ṣe máa ń ṣe é. Wọ́n á lay pipe lọ sí ibi tó jìn. Ẹnìkan máa jókòó ní convenience ẹ̀ lọ́hùn, kódà ó lè máa mu tajútajú lọ́hùn. So ó ti ní tẹ́ bá ti kọjá, tí wọ́n ti gbé client kọjá, ó ti mọ̀. So wọ́n á dẹ̀ ti fún ní clue client yẹn. Òun ló máa máa sọ̀rọ̀ sínú pipe tí client yẹn máa rò pé òun gbóhùn ọ̀sán yìí. Kò sí ohun tí client yẹn ò lè sọ ńbẹ̀, nítorí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n á ti mọ data ẹ̀, wọ́n á ti mọ data ẹ̀, wọ́n á ti ṣe investigation nípa ẹ̀ parí.
Ìyẹn nípa ẹni tó ń bọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń lò ó lọ́pọ̀lọpọ̀ ìgbà fáwọn tó bá sick gan, tó ní terminal illness. Wọ́n máa ń lò ó láti gbá wọn, nítorí pé wọ́n believe pé ẹni tó sick ó ti wà at the mercy of àwọn. Ok, wọ́n máa wá lò ó láti hook ẹni tó bá ń ṣe wọṣíwọ́ṣí fún pé ok, ẹni yìí a ti gbé dé level pé a ti gbowó lọ́wọ́ ẹ̀ gan. Wọ́n máa ń lò, wọ́n á gbé ẹni yẹn lọ sírú shrine yẹn. Wọ́n lè sọ pé Àwọn fẹ́ ṣètùtù owó tí àwọn fẹ́ bá a fọ̀, torí owó yẹn owó ẹ̀jẹ̀ ni. Àwọn dẹ̀ need láti pa odidi èèyàn. Òun náà dẹ̀ fún wọn lówó, wọ́n á persuade ẹ̀. Last stage táwa nìyẹn. Kódà wọ́n á dẹ̀ mú yẹn, wọ́n lè fọ̀bẹ yún ẹni yẹn lọ́rùn kan ti so nǹkan kan mọ́ lọ́rùn kí ẹ̀jẹ̀ bẹ́, ẹni yẹn á gbójú báyìí. Client yẹn á gbójú pé ah!
Ẹ pààyàn báyìí.
So ẹ̀jẹ̀ á kàn dálẹ̀ ni. Ah, chief, ẹ má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ah, yẹn ti lọ́ntì ẹ̀ nìyẹn, ẹ fọwọ́ ba ẹ̀jẹ̀ yẹn, wọ́n fídíò ẹ̀ o. Wọ́n fídíò ẹ̀, wọ́n gbà ni o. Wọ́n ti gbà, wọ́n ti gbowó lọ́wọ́ ẹ̀ gan. Wọ́n dẹ̀ fẹ́ yọ kúrò lọ́nà. So bí wọ́n ṣe fẹ́ yọ kúrò lọ́nà yẹn, wọ́n fẹ́ hook ẹ̀, wọ́n fẹ́ blackmail ẹ̀ sílẹ̀. So tí wọ́n bá jọ padà mú wọn, wọ́n bá gbé wọn lọ sí court, wọ́n á padà sọ fún wọn pé ẹ má dá lóhùn, àjọ pààyàn ni o. Ibi tá a ti dú ẹni rèé o. Ẹ̀jẹ̀ owó náà ṣe fọwọ́ bà tó fi pa owó rèé o. Kìíní òṣìṣẹ́ ni o. Ritual àjọṣe o. Wọ́n fẹ́ blackmail ẹ̀ ni. So mo fẹ́ dáhùn béèrè yín sìn wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń rí yẹn, mo ń try láti sọ pé ìdandan ni, con guys ni, àwọn con man ni, wọ́n ń lo brain tiwọn ni. Ṣùgbọ́n mo wá fẹ́ dáhùn ìbéèrè yín sìn pé ṣé àwọn tí wọ́n máa ń ríran yẹn, ṣé òdodo ni wọ́n ń ríṣẹ́ rí? Ọ̀rọ̀ yẹn pín sí méjì. Alákọ̀ọ́kọ́ ni pé ká sọ pé èèyàn rí nǹkan tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ká ní èèyàn rí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ni ká sọ pé ẹnìkan rí ohun tó máa ṣẹlẹ̀ ní future, àbí?
Bẹ́ẹ̀ sà.
Ṣe rí, kí àwọn aráalé má bínú, káwọn tó ń wà má bínú, kí n sọ, ṣe rí bí mo ṣe wà, mí máa ń fẹ́ parọ́. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mi mọ̀ sọ lẹ́nà pàápàá. Kí n sọ little experience mi nípa ẹ̀, ní bí mo ṣe nílànà àwọn tí wọ́n ń yẹ̀ṣẹ́ wò tí ò dáa. Ó ní ọ̀rẹ́ mi kan nígbà tí bí ní early 90s tí ó wà ní field yìí. Ṣé rí àwọn tí mo sọ lẹ́ẹ̀kan pa àjọ ń gbáyé yẹn, wọ́n tún máa ń, àwọn àfáà máa ń ní àwọn ọ̀rọ̀ wa ní à, ẹ ṣáà jẹ́ ká fi síbẹ̀. Ṣé rí, nítorí pé wọ́n máa ń rí wa, àwa kì í rí wọn. Wọ́n máa ń rí àwa. Ọlọ́run ló jọ dá wa o, wọn ò sì tóbi jọ Ọlọ́run lọ. Kódà kì í ṣe pọ́n tóbi jọ ọmọ ẹ̀dá èèyàn lọ. Tó ti yé yín? Nítorí pé wọ́n máa ń rí àwa, àwa kì í rí wọn. Ó máa ń jẹ́ kó rọrùn fún wọn láti bá wa wọ ọ̀pọ̀lọpọ̀ kọ́lọ́fín táwa ordinarily tá máa rò pa ti ṣọ́ra kó ń bẹ̀.
Táwa máa rò
Kò sẹ́ni tó rí mi. Àwọn máa wá tọ́jú ẹ̀ sọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n máa ń dàgbà jù wá lọ. Wọ́n lè mọ ìyá ìyá mi, kán mọ bàbá tó bí bàbá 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 mi, torí pé àwọn máa ń lo 600, 700, 800, 1,000 years over. Àwa ò ní ju 100 years lọ ní lifespan. So àwọn ti ní advantage láti mọ ìran wa tipẹ́tipẹ́. So ó máa ń jẹ́ kí wọ́n dààmú àwọn èèyàn pé ẹ òòṣà ilé yín ló ń ṣe ẹ́, àbí bàbá bàbá ẹ ló ṣe nǹkan báyìí níbi báyìí nígbà kan. Ah! Ẹni ríran o. Of which àwọn ni wọ́n ń fún ẹni information yẹn, either true or false, ẹni ẹ náà mọ̀.
Òun náà kàn sọ tiẹ̀. wàá máa wò pé bọ́ sí gẹ́ẹ́.
Òun náà kàn sọ. Gẹ́rẹ́ pé ah, ọmọ bíi báyìí ni ìyá ẹ̀ náà. Ah, bẹ́ẹ̀ ni sá. Ah, ilé ibi báyìí ni bẹ́ẹ̀ ni ìyá ìyá ẹ̀, orúkọ báyìí ló ń jẹ́. Ah, ẹ gbà mí, bó ṣe rí ni ẹ̀. Ah ah. So ẹ mọ̀, ẹni tó ń sọ̀rọ̀ ń sìn, ó ń sọ ohun tó actual. Tó bá sọ̀rọ̀ bíi mẹ́ta mẹ́rin yẹn tó jẹ́ òótọ́, tó fi mọ ìyá èèyàn, tó bá parọ́ next,
Wàá gbà bẹ́ẹ̀ ni.
Èèyàn máa gbà bẹ́ẹ̀ ni. So Mò ń sọ̀rọ̀ lórí àwọn tó ń rí past láti fi dààmú present, tàbí nígbà téèyàn gbé present. Ọ̀rẹ́ mi kan ń sìn, Ọlọ́run lè kádàrá kó ní opportunity láti wo fídíò yìí. Ó ní wọ́n ti sọ pé kóun padà sí ìlú kan nílẹ̀ Yorùbá ń bí, ìlú ìyá tèmi ní ìlú bàbá tiẹ̀ ni, bí wọ́n ní kóun padà jọmọ bí ọmọ ẹbí, pé wọ́n sọ pé òṣàlẹ̀ àwọn ló ń dòun láàmú, òun ló ń dàbọ̀ òun láàmú, òun ló ń dẹ̀gbọ́n òun láàmú. Kí ni problem tí yín? Kémi sọ tiwa nínú family tiwa, kí ẹ wá sọ ohun tó tún dà wá náà láàmú. Ṣé problem kankan, ṣé family kan free? Káàkiri gbogbo ayé ni mo sọ, kò sí family kan tó free. Oníkálukú náà ló mọ bó ṣe ń dọ́gbọ́n tiẹ̀. Kódà family tẹ̀rẹ̀ pọ̀ lówó, wọn ní problem tó ń face. So kì í ṣe gbogbo ẹ̀ náà dẹ̀ wá tún lówó. So ẹ̀kọ́ ti jẹ́ ká mọ̀ ń sìn pé ọ̀pọ̀lọpọ̀ sickness tó máa ń ṣọmọ, kódà lágbà, téèyàn ò bá ṣọ́ra, kékeré ló ti ní. Bóyá carelessly, ó lè forí gbá carelessly, o ìyá ilé ti careless níbi tó ti ń fún lọ́yàn, kí nǹkan kan ti ṣọmọ yẹn, kán má mójútó ńgbà yẹn, ó dẹ̀ dọjọ́ iwájú kó bẹ̀rẹ̀ sí dà láàmú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a padà sọ pé ayé ní bí nígbà tó dé ìlú òyìnbó ṣáyé padà ni. Ẹ̀gbọ́n wa kan ní ìgboro ń bí, bẹ́sẹ̀ ṣe mókun rè, bẹ́sẹ̀ ṣe rí rè. Nígbà tó padà di pé Ọlọ́run ràn lọ́wọ́, ó padà gbẹ́sẹ̀ lọ sílùú òyìnbó aláwọ̀ funfun, ẹsẹ̀ ti padà straight báyìí nísìn. Tó bá jáyé ló ranjú mọ́ ńgbà yẹn tẹ̀sẹ̀ fi mókun báyìí, ayé náà wá dáńgbà tán lọ ṣe l'Amẹ́ríkà lónìí. So àwọn ayé ti lajú ju ká máa kíra sábẹ́ problem, abẹ́ ìrònú tí ó sọnù lọ. So ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ nípa ọ̀rẹ́ mi yẹn, torí pé àwọn èèyàn máa wò pé àṣé bó dárúkọ ọ̀rẹ́ ẹ̀ kan lẹ́ẹ̀kan, ó dẹ̀ fẹ́ sọ nǹkan kan. Wá táwọn èèyàn bá ti wá sọ́dọ̀ ẹ̀, á wá pe ọmọ kékeré tí kò tíì bàlágà nígbà yẹn, á wá tẹ́ ìwé kan lẹ̀, á ní kí ọmọ yẹn kí àwọn tó wà ńbẹ̀. Á dẹ̀ kí wọn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ káwọn ará ilé gbọ́ mi dáadáa. Èmi kọ́ ni mo ní mò ń ṣe, kódà mi mọ ibi tọ́rẹ́ mi yẹn wà mọ́ ń sìn. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí ti tó ọ̀rọ̀ bí 27 ọdún sí 28 ọdún. Ṣùgbọ́n experience tí mo fi ń sọ̀rọ̀. Àwa ní nígbà míì gan a lè wà ń bẹ̀. Mi ò, èmi ò personally, mo dẹ̀ lè sọ anywhere, tọ́rẹ́ mi yẹn náà bá ń gbọ́ mi, á rí pé òdodo ni pé mi ò wò ó rí, mi ò dẹ̀ bẹ́ẹ̀ kó bá mi wo nǹkan kan rí. Ṣùgbọ́n kò fi tán àwọn èèyàn, nítorí pé ẹni yẹn ló máa sọ pé nǹkan tí mo fẹ́ wò rèé. Ṣùgbọ́n nítorí pé mo máa ń jókòó tì, ó jẹ́ kí n ní series of experience. Ṣé ẹ rí àwọn tó ń bá wọn wo kinní yẹn náà àtàwọn tí wọ́n ránṣẹ́, ọmọ kékeré ló máa kọ́ wò tí ò tí bàlágà, bóyá lọ́kùnrin àbí lóbìnrin. Tí wọ́n bá pọ̀ ọmọ kan tó bá sọ pé tóun bá ti prepare aṣọ yẹn, prepare bóyá ìwé yẹn, tó pe ọmọ yẹn síbẹ̀, tọmọ yẹn bá lóun ò rí nǹkan kan, á lè dànù. Ọmọ yẹn ti wà contaminated nìyẹn.
Ìyẹn ni pé wọ́n ti bá alájọṣepọ̀.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ yẹn ò pure tó. So á pe ọmọ mi, ọmọ mi bá ti dé, á ní kó ọmọ yẹn jókòó. Kò mi rò pé ó ní side effect kankan lára ọmọ yẹn. Mi rò, torí pé ẹni ọmọ ló máa ń lò, ọmọ dẹ̀ pọ̀ ládùúgbò, wọ́n dẹ̀ máa ń bá iṣẹ́ yẹn easily. So àwa ní kó kí àwọn tó wà ńbẹ̀, á sọ bó ṣe máa kí wọn, àwọn yẹn á wá dáhùn. Mi ì fẹ́ sọ ni o, mi ì fẹ́ sọ, mo mọ bó ṣe ń kí wọn. So àwọn yẹn á wá dáhùn. So ẹni tó wá fẹ́ wo nǹkan yẹn á communicate. Tó bá wùn èèyàn, ó lè mọ ọmọ dání láti ilé, kì í ṣe pé wọ́n jọ plan pẹ̀lú ọmọ yẹn o. Kó wọn jọ plan anything.
Bá wùyàn.
Ọmọdé gan lọmọ yẹn, ọmọ yẹn ò ní mọ nǹkan kan.
Á jẹ́ ní tí ò ti mọ ọkùnrin rí.
Ayẹ nà àti ọmọ kékeré bí ọmọ 5, 6, 7 years, tó bá ti ń di 8 gan, kò ní wà active dáadáa. So àwa ní ìpè kó ẹni á wá sọ ohun tó fẹ́. Ìkan tí ó ṣojú mi ń jọ kan, òun ni pé bọ̀bọ́ kan wá wá, ó ní kán bóun wo ibo ni girlfriend òun wà. Girlfriend ẹ̀ yẹn, ó ń jẹ́ orúkọ ọmọ Ìgbò ni, mi fẹ́ dárúkọ ẹ̀ torí pé àmọ́ ibi tí fọ́nrán yìí lè dé.
Bẹ́ẹ̀ ni, ẹ má wulẹ̀ dárúkọ.
So mo rántí àtọkọ tó wá, ọkùnrin tó wá yẹn ò mọ èmi, ṣùgbọ́n mi mọ ọmọ tí wọ́n ní kán lọ wò.
Ẹ̀yin mọ ọmọ tó ní kí wọ́n bọ̀ wo nǹkan lórúkọ ẹ̀.
Mo mọ ọmọ tó ní kán lọ tó ní kán lọ wo nǹkan pa ẹ̀, ṣùgbọ́n ọmọ tó ẹni tó wà ò mọ èmi pé àjọ ń gbé ládùúgbò pẹ̀lú ọmọ náà ní lọ́dún náà lọ́hùn. So.
Nígbà tá a sáwà rí ẹ, ó wá dárúkọ ọmọ yẹn. Ah, ibi tá a dẹ̀ wà, ìlú tá a wà yẹn, ó sì máa tó bóyá bíi 200 kilometres. Ẹ jẹ́ kí n bù kékeré ní 150 sí ibi tí ọmọ yẹn ń gbé. Ìlú tá a wà, etí Benin ni, etí Benin Republic ni. A dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìlú kan tó súnmọ́ ìgboro ń bí, bí 150 kilometres. Ó wá dárúkọ ọmọ yẹn. Mo kọ́ wò pé bóyá kìí ṣòun, ṣùgbọ́n nígbà tó fi máa sọ pé à nílùú báyìí, mo wá wò pé ọmọ tó ń sọ ni. Ok, ọmọ yẹn wá sọ pé ó lóun fẹ́ wò kí ló ń ṣe lọ́wọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀, kò ju ìṣẹ́jú kan lọ, wọ́n ní kí ọmọ yẹn kó dúró ti ẹni tó wà níbí o, pé àwọn ń bọ̀. Ọmọ yẹn ń sọ bẹ́ẹ̀ fún pé ẹni yẹn ti lọ, pé ẹni yẹn ti lọ o, pé ó ní kóun dúró, pé ẹnìkan ní kó ẹni tó kọ́kọ́ tóun bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ pé kóun dúró, pé ẹnì kejì ti lọ.
pé ẹlòmíì ń bọ̀. Lọ, ok.
Àwọn méjì ní tẹ́lẹ̀, ìkan ti lọ.
No.
Èyí tó wà lọ́hùn yẹn, ó wá ń communicate pẹ̀lú èyí tó wà níbí wípé a wà bí aago 12 ọ̀sán ọjọ́ náà lọ́hùn. Ó wá sọ pé ọmọ yẹn o, ó ń jẹ ìrẹsì lọ́wọ́ báyìí báyìí. Ó jókòó síta ilé wọn, ó ń jẹ ìrẹsì lọ́wọ́. Ok, ó wá sọ pé kó máa bóun ṣọ́, òun fẹ́ wo tó máa lọ lẹ́yìn ìrẹsì yẹn. Ó sọ pé ó ti dìde wọlé báyìí. Ó wọlé, ó lọ pààrọ̀ aṣọ. Pé ó lọ pààrọ̀ aṣọ, ó gbé báàgì ẹ̀, ó fẹ́ jáde. Ó ní kó bóun fi ìfẹ́ òun sí ní ẹ̀mí, kó nífẹ̀ẹ́ òun gan. Wọ́n wá sọ fún pé "Ah, ìyẹn ò sí ń kápá òun, pé ṣó mọ ohun tó ń rò lọ́wọ́, bóyá ó ń ronú òun?" Ó ní òun ò mọ ohun tó ń rò lọ́wọ́ o, pé ṣùgbọ́n ohun tóun mọ̀ ni pé ohun tó ń ṣe lọ́wọ́ rèé. So ló bá lọ. Kí ni mo fẹ́ fà ni pé mo sọ ìyẹn nítorí pé kò mú damage dání, kò dẹ̀ mú anything dání. Kí ni mo fẹ́ fà ni pé bí nígbà tí bọ̀bọ́ yẹn lọ tó lọ, mo wá padà béèrè lọ́wọ́ ká ọkùnrin, ilé ìwé wo ló ń lọ? Wá sọ iléèwé tó ń lọ. Mi wàá sọ béèrè béèrè jù bẹ́ẹ̀ lọ. Ó jẹ́ kí n mọ̀ pé iléèwé kan náà lòun àti ọmọ yẹn jọ ń lọ. Nígbà tí mo dé sí ìlú tèmi padà, mo pe ọmọ yẹn pé, ah, níbi 12 lónìí, mo rí ẹ lọ́ọ̀kan, ò ń jẹ rice. Ah, ṣé wàá lé ní ibo lè wà tẹ́tí rí mi? Ah, òdodo ni mo ń jẹ rice. Mo ní time yẹn gan, after tó jẹ rice tán ló lọ ṣéǹjì aṣọ yìí. Ó ní, ah, bẹ́ẹ̀ ni o. Ó ní aṣọ ilé tí ẹ̀kọ́ mu aṣọ, mo ti bọ́ aṣọ but mo lọ change. Ok, ah, òkè ilé tí náà lẹ́wà tẹ́tí ń wò mí o. Mo wá rẹ́rìn. So tó indicate pé ẹ ti rí bó ṣe ń work, wípé òun ló máa ń ṣe tó bá ní ẹnìkan jíwó, bóyá olè jà tàbí incident kan ṣẹlẹ̀.
Wọ́n fẹ́ mẹni tó jí.
Wọ́n fẹ́ mẹni tó jí tàbí kí ló ṣe lágbájá, ta ló wà lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀.
Táwọn àdí ọ̀rọ̀ ẹ̀ nǹkan.
Wọ́n máa ń lọ kúrò nílùú tiwọn, wọ́n á lọ sílé yẹn, wọ́n á lọ béèrè lọ́wọ́ àwọn same spirit, same being tó wà láyìíká yẹn Tán mọ púpọ̀ nípa ẹ̀.
tó wà láyìíká yẹn wọ́n mọ púpọ̀ pẹ̀.
Ìyẹn máa wá sọ bóyá fact, bóyá fable, á sọ kan fún wọn. Tó bá sọ fún wọn lójú wọn, ó ti dòdodo. Ó lè jẹ́ wọ́n lè, ó lè wí ẹ̀ pé, ah, wọ́n ní wọ́n jíwó nulẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n jíwó mẹ́, òun gbọ́ lánàá tó ń pariwo. Ah, ta ló wá lè jí? Ọmọ yìí ló ń náwó bí ẹlẹ́dàá láti bí ìjẹta. Ó lè jẹ̀rọ ló mú. Nígbà míì ó lè módodo. Ìdí tó fi máa módodo ni pé tó bá jẹ́ tòótọ́ tòótọ́, ó bọ́ sásìkò tó ń ṣọ́ ọmọ yẹn, tàbí ó bọ́ sásìkò tó jẹ́ pé ó ń rí ọmọ yẹn. Ṣe mọ̀, nígbà míì ojú èèyàn gẹ́gẹ́ bí ẹ̀dá, ojú ẹ̀ lè wà lára ẹ̀ tó jẹ́ pé ọmọ yẹn mówó yẹn tòótọ́, tàbí kó jẹ́ pé òun fúnra rẹ̀ ló ń bá ọmọ yẹn rìn, torí pé oníkálukú ló ní tó ń bá a rìn nínú wọn, tó ń bá wa rìn.
Bí ìgbà tó monitor ayé
tó ń monitor ayé yàn. So tó bá jẹ́ òun ló ń bá a rìn, tó dẹ̀ ready láti reveal fact nípa ẹ̀, á release ẹ̀ pé, ah, ẹni táwọn jọ ń ṣe ló ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ló fi lọ dé ọ̀dọ̀ àwọn tí a máa ń pè ní àwọn bóyá jẹ́ bóyá oṣó. Àwọn máa ń ní méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, 10 lára nínú àwọn ẹ̀dá yẹn, torí pé àwọn ti di ẹni tó níṣẹ́ tó fẹ́ gbé fún wọn.
Fún wọn.
Wọ́n máa ń lọ tò sọ́dọ̀ wọn ni pé Bẹ́ẹ̀ ni.
Wọ́n jọ ní nǹkan pọ̀. Wọ́n lè ríra wọn.
Bẹ́ẹ̀ ni, bí iṣẹ́ bá ti wà, ẹjẹ́ á gbọ́ o. Tó bá lẹ́jú mẹ́nìkan tàbí tẹ́nìkan bá ṣẹ̀ lábàádì, wọ́n á lọ bá a dààmú ẹni yẹn. Ṣùgbọ́n ìta ń sọ ni pé nínú Ọlọ́run àti gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, Ọlọ́run, ọ̀nà Ọlọ́run jìn sí wọn. Wọn ò jọ sí ní ìtakàngbọ̀n. Wọn ò jọ sí ní ìfagagbága. Ìṣèpọ̀ pé Ọlọ́run bẹ́ẹ̀ nìkankan nínú wọn fagagbága rárá. Ọ̀nà ẹ̀ jìn bí sánmọ̀ ṣe jìn sílẹ̀ yẹn, jù bẹ́ẹ̀ lọ lọ́nà ẹ̀ jìn sí wọn. Àwọn náà dẹ̀ mọ̀ pé ó ní àwọn ní limitation. Ok, àwa ń sọ̀rọ̀ nípa future tí àwọn ọmọ sọ pé ó pín sí méjì.
Bẹ́ẹ̀ ni, kẹ́ tó bọ́ sí ti ẹlẹ́kejì future yẹn, àwọn míì wá máa ń wà tó jẹ́ pé wọ́n á ti sọ pé okay o, nǹkan tó máa ṣẹlẹ̀, nǹkan kò tí nǹkan yẹn ò tí ṣẹlẹ̀ o, nǹkan tó máa ṣẹlẹ̀, wọ́n á béèrè pé ṣé nǹkan yẹn máa rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, ẹ wo bọ́ọ̀ AFCON tí wọ́n gbá kọjá. Ààrẹ ni tó sọ pé kódà wọ́n ti gbá bọ́ọ̀ o, bọ́ọ̀ sì kú bóyá ọ̀la àbọ̀túnla o, tó sọ wípé kódà bọ́ọ̀lù Nàìjíríà ti gbafẹ́, kódà ife ti wà lábújá, káwọn èèyàn lọ fọkàn balẹ̀. Ìyẹn tí a mọ̀ pé Nàìjíríà ò gbafẹ́, ó ṣe ipò kejì ní Nàìjíríà ṣe, ṣùgbọ́n ó sọ, kódà ojú òpó ayélujára gbogbo ẹ̀ ló wà, mo lè fi hàn yín lórí fídíò káàkiri káàkiri ọ̀pọ̀ lórí. Ṣùgbọ́n irú yẹn ó wá ṣẹlẹ̀ pé Nàìjíríà ò wá gbafẹ́, ó sì sọ míì, ó rí bẹ́ẹ̀, ó sọ míì, kò rí bẹ́ẹ̀. Irú yẹn ńkọ́? Kódà ó sọ ẹni tó máa ṣe first, second, third. Ẹni tó wá sọ pé ó máa ṣe first ló ṣe second, ẹni tó ló máa ṣe second ló ṣe first, ẹni tó ló máa ṣe third ló ṣe third. Irú yẹn ńkọ́?
Ẹ ṣeun. Ṣe ẹ rí ìyẹn, màá treat ẹ later.
Ok, ó dáa.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ future yẹn.
Ó yá.
Ṣe rí gbogbo ìta ń sọ yìí, Ọlọ́run nímọ̀ nípa ìjú gbogbo wa lọ. Ṣe rí àwọn tó máa ń sọ̀rọ̀ nípa future yàtọ̀ sí àwọn tó ń predict, tó máa ń predict based on assumption tàbí intuition. Ẹlòmíì ṣe mọ̀ pé àdámọ́ yàtọ̀. Tó máa ń sọ̀rọ̀ nípa intuition, assumption tó máa ń bí prediction. Àwọn kan wà tí wọ́n máa ń ní information through either dream or
any other means.
Any other means. Ẹ ṣeun. Mi fẹ́ gbé kankan lágbára nínú ẹ̀. Through any other means. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibì kan wà tí wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n ti kọ kádàrá sí. Wọ́n sì máa ń kọ tọdọọdún síbẹ̀.
Ọdọọdún síbẹ̀.
Tọdọọdún síbẹ̀ pé tọdún yìí máa tóṣù 12 tó ń bọ̀ yìí fi máa yípo o.
Báyìí nìkan ṣe rí o.
Mi ò sọ̀rọ̀ oṣù 12 ti lunar calendar o.
Ó yé mi.
Mo ń sọ̀rọ̀ oṣù 12 tójú ọ̀run. Tọdún yìí máa fi yípo o, ohun tó fẹ́ ṣẹlẹ̀ rẹ̀. Ṣé ẹ rí, ó ti níbì kan tí wọ́n ti kọ gbogbo ohun tó fẹ́ ṣẹlẹ̀ láti ìgbà táyé ti bẹ̀rẹ̀ ìgbà táyé máa fi tán sí lọ́nà kan tó jìn. Mi ì fẹ́ dárúkọ torí pé mi ì fẹ́ ṣe wáàsí. Wọ́n á wá sọ̀kalẹ̀ láti ibẹ̀ yẹn wá sí, wọ́n á wá fún àwọn tí ó tó máa, wọ́n á disseminate, wọ́n á dẹ̀ wọ́n á pínṣẹ́. Ṣó ti yé yín? Ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́dún kan rèé. Ẹ̀yin tẹ́ ẹ wà ní realm yìí, ẹ̀yin tẹ́ ẹ wà níbí lẹ níṣẹ́ ilé yìí, iṣẹ́ yín ọdún kan rèé, implementation. Wọ́n máa administer iṣẹ́ lẹ́yìn tí wọ́n ti disseminate, wọ́n á administer fáwọn tó wà ní realm yẹn, realm implementation, láti carry out, láti implement kọ́dàrí yẹn, nǹkan tí kọ́ lẹ̀, destiny yẹn. Ṣé ẹ rí níbi tí wọ́n ti ń pínṣẹ́ yẹn, àwọn kan máa ń lọ kẹ́tì. Táwọn yẹn bá kẹ́tì, wọ́n á wá ta information yẹn fáwọn pàdí wọn tó wà níbí láti fi gba oúnjẹ, which tí wọn ò ní right láti mọ̀.
Tàbí right láti ṣe bẹ́ẹ̀. Information yẹn tí wọ́n gbọ́ yẹn, only thing tí wọ́n mọ̀ nìyẹn. Kó wá rí bẹ́ẹ̀, kó má wá rí bẹ́ẹ̀, báwo ló ṣe máa rí bẹ́ẹ̀, wọn ò mọ̀.
Oní wọ́n sì sọ fẹ́lòmíì pé wò ó, lọ́dún yìí ó ra mọ́tò, yóò sì ra mọ́tò.
Ẹ ṣeun, wọ́n gbọ́, àwọn náà ti jí gbọ́ kó máa ra mọ́tò. Ẹ ti gẹ̀tẹ̀. Ṣùgbọ́n tẹ́ni ẹ bá béèrè pé, "Ah, ẹ jọ̀ọ́, iṣẹ́ wo ni màá ṣe tí màá fi ra mọ́tò?"
Wọ́n láwọn ò mọ̀.
Wọ́n ò mọ̀.
Bẹ́ẹ̀ máa sọ yìí, wọ́n láwọn ò mọ̀.
Ẹ ti gẹ̀tẹ̀, because wọn ò ní mọ̀ nípa procedure. Tán bá ní ẹ mo wá kábẹ́ ṣe nǹkan kan, bóyá kíkiní yẹn lè bọ́ sí i tàbí kó má bọ́ sí i.
Tàbí kó lè yára kankan.
Èrò gbogbo yẹn àgbòjẹ ni. Information tí wọ́n gbà yẹn Information tí wọ́n gbà yẹn nìkan ni wọ́n gbà, ṣókí yẹn ni wọ́n gbà.
Ọ̀rọ̀ mọ̀rẹ́ o. Mọ́. Ah.
Information tí wọ́n gbà yẹn, wọn ò gbà jù bẹ́ẹ̀ lọ. Gbà lágbájá yìí o, ó dẹ̀ mọ̀. Ẹ̀rí kí ló fi jẹ́ pé nígbà míì èèyàn máa tẹ̀lé èèyàn lọ sí ọ̀dọ̀ wọn.
Ẹni tó tẹ̀lé yẹn yẹn náà máa ń
Náà máa face, torí pé wọn ò ní information kankan nípa ẹni tó wá gangan. But ẹni tó ń fún ọ ní information máa sọ fún wọn pé, "Ah, lágbájá yìí rè, nǹkan báyìí la gbọ́ ń pa ẹ̀." Á sọ, "Ah, ó tiẹ̀ ti dáa, ẹ ti mọ oúnjẹ wá, lágbájá yìí lọ̀rọ̀ kàn." Ẹ wá wò pé, ah, but
Ẹ òun ló wà náà wà ní ṣe ní sùúrù.
Torí pé kò sí information kankan nípa ẹni tí ti bí rárá. That is àwọn tí wọ́n tiẹ̀ bá ní information. Bàbá wa kan nígbà kan, wọ́n lọ síbì kan, wọ́n wá sọ fún wọn pé bàbá yẹn ṣì wà láyé, ẹni tó gbajúmọ̀ gan ni wọ́n. Wọ́n wá sọ fún wọn pé, ah, òun rí wọn láàárín àwọn aláwọ̀ funfun. Ah, aláwọ̀ funfun ló pọ̀ rẹpẹtẹ yìí. Ìyàwó wọn ló dẹ̀ lọ síbẹ̀, àwọn kan sìn lọ ni. Yá bàbá, mo rí yín láàárín aláwọ̀ funfun, aláwọ̀ funfun ló pọ̀ gan yìí.
àwọn
Bàbá dẹ̀ láwọn wò pé òkè tó bá ti yá, wọ́n ló sọ pé à pé ó máa yá, pé òun máa fáwọn ní nǹkan kan káwọn fi wẹ̀. Ó dẹ̀ fún wọn. Láìpẹ́ tòótọ́ tòótọ́, láti bàbá wa yẹn, printer ni wọ́n, artist ni wọ́n. So wọ́n wà nínú àwọn tó register ní Second Republic as enterprise. Ìyẹn ni máa fi gba àwọn èèyàn níyànjú láti lọ register iléeṣẹ́ wọn.
Ó ṣe pàtàkì.
Wọ́n máa wò pé èrò ti pọ̀ lẹ́nu ẹ̀. Oníkàkùn náà lọ kọ̀wé tiẹ̀. So àwọn òyìnbó ní Amẹ́ríkà fẹ́ organize art and culture and the rest kìíní kan. Wọ́n wá wò pé láti Nàìjíríà, Amẹ́ríkà ni ò, pé àwọn fẹ́ mú ẹnìkan àbí ẹni mẹ́ta àbí mẹ́rin ṣá wọ́n fẹ́ mú láti. Ohun tí wọ́n fẹ́ fi mú wọn ni pé àwọn wo ló register
ilé-iṣẹ́
ilé iṣẹ́ nígbà báyìí, within the year to this year.
Láàárín ọdún báyìí sí ọdún báyìí.
Sọdún báyìí. So bàbá yẹn wá ní luck láti pé ó wà nínú àwọn tó kọ́kọ́ register. Wọ́n wá mú àwọn láti Ogun State, wọ́n mú máa nǹkan láti bóyá Plateau àbí Edo, méjì tí mo rántí lẹ́nu, rántí bí wọ́n ti mẹ́ni kẹta. So àwọn òyìnbó yìí ni wọ́n ti invitation, everything tí wọ́n kàn ní kán wá owó ticket, visa, everything, wọ́n ti parí iṣẹ́ yẹn. Kí ni mo fẹ́ fààyàn ni pé bàbá yẹn lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n parí ohun tí wọ́n lọ ṣe lọ́hùn. Kódà Amẹ́ríkà fún wọn nígbà láàyè láti choose either to stay or not. If you want, you can stay. You are an elderly man. Tó bá wọn, ẹ lè stay. Opportunity tí wọ́n fún wọn nínú program yẹn nìyẹn, o lè stay tó bá wọn. Kí ni mo fẹ́ fààyàn ni pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe múyàn káàkiri gbogbo Áfíríkà, gbogbo àgbáyé. Wọ́n kàn ṣà mẹ́ta látòdìdí Nàìjíríà. Ẹ ti rí i pé kódà orí country mi wà tó jẹ́ ọ̀kan ṣo ni wọ́n mú. So wọ́n sá fi ṣa àwọn èèyàn jọ láti wá síbi grace occasion yẹn. Kí ni mo fẹ́ fààyàn ni pé kí ni iṣẹ́ ẹni tó ríran yẹn nú ẹ̀? Torí pé nígbà tí bàbá yẹn padà mọ̀, iṣẹ́ ti ń lọ gan kẹ́ni tó ríran tó ríran.
Iṣẹ́ tí ń lọ gan kẹ́ni tó ríran tó ríran.
Iṣẹ́ tí ń lọ. Ẹ dẹ̀ ṣàkíyèsí pé criteria tóyìnbó fi mú wọn yìí, kì í ṣe ẹni tó ríran tàbọ̀ṣẹ tó fi wẹ̀ ló ṣẹ̀ jẹ́ kóyìnbó lọ ronú criteria yẹn. Ẹ tí get mi?
Àgbọ́yé.
Iṣẹ́ tí ń lọ, iṣẹ́ tó ń lọ táwọn ọmọ yẹn ni àwọn tá à ń sọ yìí tó ń tojú bọlé kiri yìí ti sọ fún ẹnì ká iṣẹ́ báyìí tiẹ̀ ń lọ lórí ẹni yìí lọ́wọ́.
Information, info, information.
Information. So bóyá náà àwọn òyìnbó tí wọ́n wá ló ti tẹ̀lé wá ni o, bóyá àwọn tí ń gbà tán débí, bóyá bẹ́ẹ̀ ló ti ó sáré pé à information kan wà ń pa ọkùnrin láti lè fi ṣé àwọn pé ẹni yẹn tí kò bá ṣe kinní, ọ̀dọ̀ ẹni yẹn ló máa padà lọ máa forí balẹ̀ sí, àti tó mọ̀ àti tí ò mọ̀ náà máa lọ bí. Tó dẹ̀ yẹ pé kí ni input ẹ̀? Ok, wọ́n wá mú ẹni mẹ́ta ní Nàìjíríà, ṣóun náà ló fún gbogbo wọn lọ́ṣẹ? Wọ́n wá mú over 400 people káàkiri gbogbo àgbáyé, ṣọ́ṣẹ̀ náà ní 400, gbogbo 400 yẹn fi débẹ̀? Àbọ̀ṣẹ̀ gan ló dá program yẹn gangan lẹ̀. So that is to tell pé even seeing the future doesn't change anything, doesn't make any difference. Mo rántí nígbà tá a wà lọ́dọ̀, àwa bíi méje kan wà nínú picture kan ni ọ̀rẹ́ wa kan bá gbọ̀n déńjọ́ kan pé "Ah, òun mú picture yìí lọ sọ́dọ̀ àfa òun." Àfa yẹn wá sọ pé ẹni yìí ló máa lówó jù nù wa. Ó wá nawọ́ sẹ́ni yẹn. Ẹ mo á béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni tèmi pẹ̀lú
Ẹnìkan máa lówó jù, ẹnìkan ò ní lówó jù.
ẹnìkan ò lówó jù. Ó máa lówó jù ló sọ, kò sáà ní sọ pé àwọn tó kù máa tòṣì. Nígbà yẹn tá a tiẹ̀ sì kéré, ìyẹn wá wò pé ó yẹ kó òun ti expect pé ó yẹ kí ìwọ náà mọ ibi tá a lè lọ fún kí ni.
Fún kí ni?
Ìwọ ló tó ń tọ́jú bọlé kiri ńsìn, ẹni tí wọ́n ní òun ló máa lówó jù, ẹni tí bí ti lówó lọ́wọ́ jù lọ, àwọn méjèèjì sì wà láyé o.
Ṣùgbọ́n ẹni tó ibì kan yẹn.
Ẹni tó lọ sí ibi tó mú kinní lọ, ó padà ti ẹni tí bí gan ti wà òkè ẹni tó lówó jù lọ.
ju ẹni tí wọ́n ló máa lówó jù gan.
Mo máa ń wá bí ìjọta bá ti ní ọ̀rọ̀ láti jọ ìjókòó sọ pé ṣé o ṣe nǹkan kan sí tó fi jẹ́ pé wàá lówó lọ́wọ́ jù lọ lónìí, at least ẹ̀yin méjèèjì dẹ̀ wà òkè ju gbogbo àwa tó kù lọ.
Ara bí ni
Ó wá ní "Ah, ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ yé òun rárá." In fact, nígbà tí ó máa ń sọ fún mi pé tá a bá ti wá wà mí kan, máa sọ fún mi pé òun ò bó ṣe máa ń sọ, òun ò trust àwọn àfáà yẹn jàre. Ṣé o mọ ohun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn gangan? Mo ní mi mọ̀. A ní ohun tó ṣẹlẹ̀ ni pé, ó ní ohun tó ṣẹlẹ̀ ni pé òun náà discover pé bọ̀bọ́ yẹn huge, ó ga, bàbá yẹn dẹ̀ lówó gan. So ó dàbí pé ọ̀gbẹ́ni tóun lọ bá yẹn kàn target pé ah, bọ̀bọ́ yìí tí bàbá ẹ̀ wà òkè yìí, ó máa ó máa ó máa ó máa jogún owó náà.
Tó máa ràn òun lọ́wọ́ kíákíá, ó máa tètè.
Àfa kan lo scope níbi eléyìí máa jogún owó náà, tó bá dẹ̀ jogún owó, tendency wà kó lówó.
Pé
Pé so ó dàbí pé ohun tó ṣẹlẹ̀ nìyẹn. The guy is doing well. Ó dẹ̀ kì í ṣe pé mo mọ kọ̀kọ̀ ẹ̀, kẹ́ àwọn aráàlú máa wò pé o mọ ohun tó lọ ṣe sí i. Mi ò sọ pé mo mọ kọ̀kọ̀ ẹ̀ mọ. Nǹkan tí mo mọ̀ ni pé àdúpẹ́ fọlọ́run lónìí, àdúpẹ́ fọlọ́run lónìí pé nínú gbogbo àwọn tá a wà nínú àwòrán yẹn, a rí àwọn kan tí a ti ẹ̀ sọ̀rọ̀ ilé tí wọn tán ti lówó jà àwọn méjèèjì gan lọ.
Picture yẹn. Ní báyìí.
Ní báyìí tó tiẹ̀ yẹ pé a padà tó overtake àwọn méjèèjì yẹn.
Tẹ́gbẹ́ wọ́n tún ti wá overtake àwọn tààrà bí báyìí.
So tó fi ń jẹ́ kẹ́ni tí bí padà mọ̀ pé ó dàbí pé irọ́ ni nǹkan tó ń gbọ́ ń jọ yẹn. Ìyẹn ni mo fẹ́ káwọn aráalé fi kán dìmú, ká fi jọ mọ̀ pé iṣẹ́ bọ́ ní ṣoògùn tí Yorùbá sọ, bá bá ṣe wáyé páàrí làárí, àti pé kéèyàn ṣọ́ra fún àṣejù oògùn, àṣejù oògùn, oògùn àwúre ni o, oògùn owó ni o, gbogbo àwọn nǹkan tó bá tóbi, tó tóbi, tó tóbi bẹ́ẹ̀ yẹn, ó máa ń dín ẹ̀mí kù, ó dẹ̀ máa ń fa ikú òjijì lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń yíyàn lórí, nítorí pé àwọn ẹ̀dá tá a sọ pé a jọ ń gbáyé tán ń bá a ṣiṣẹ́ yẹn, tí wọn ò bá lè cope mọ́, tàbí tán bá rẹ́ni ẹni rí i pé pressure ẹ̀ pọ̀ jù, tán bá yíjú padà sí i, agbára ẹ̀ ò ní ká mọ́.
Làárí.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ohun tán dẹ̀ máa ń ṣe fún wọn, nǹkan tó máa ń affect humanity ni. So torí ẹ̀ ni mi lè ṣe sọ pé kò sóògùn, mi lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n téèyàn bá wò, èèyàn á ṣàkíyèsí pé ẹni tó wá ṣoògùn yẹn, ta ló tó, ta ló jù lọ? Ó bá àwọn olóṣèlú wa náà wí, ká máa lọ ṣe àwọn nǹkan tó tóbi, tó tóbi, tó tóbi, tó lè gbẹ̀mí aya, tó lè gbẹ̀mí ọmọ, tó lè dẹ́mi ẹni légbodò.
Tó dẹ̀ pé at the end of the day, ẹlòmíì tí ò tiẹ̀ sí ń bẹ̀ nígbà tẹ́ ń ṣe àwọn iṣẹ́ yìí ló máa jàǹfààní ipò yìí nígbà tẹ́yìn bá gbẹ́sẹ̀ lójijì, nítorí àwọn ibi tẹ́ ẹ ti kojú bọ̀ àti ibi tẹ́ ẹ ti karabọ̀. Ẹ wá ṣàkíyèsí pé design ohun tẹ́yìn design yẹn, Ọlọ́run padà ní overriding interest àti power nínú ẹ̀ tó dẹ̀ fi decide against yín gan, tí nǹkan tẹ́ ẹ lọ ṣe ńgbà míì tó tún tó máa ní wrong, harmful consequence fún yín.
Nínú ẹ̀. Tó máa lẹ́yìn.
So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lù ú lẹ̀. Bí mo wá fẹ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà tí mo bẹ̀rẹ̀ lórí àwọn olórin, wípé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan o, kì í dẹ̀ ṣe dúdú nìkan ló ń kẹ́sẹ̀ síta. Ẹ bá rántí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn akọrin, agbábọ́ọ̀lù lágbàáyé àti oríṣiríṣi àwọn eré ìdárayá àtàwọn oríṣiríṣi àwọn tó máa ń fẹ́ ṣàfihàn ara wọn. Ẹ rí pé wọ́n máa ń ṣe àwọn sign àwọn ẹgbẹ́ òkùnkùn kan tí mi fẹ́ máa dárúkọ, àbí?
Bẹ́ẹ̀ni.
So àwọn ẹgbẹ́ òkùnkùn yẹn, ẹ rí pé wọ́n máa ń ṣe oríṣiríṣi àwọn àmì wọn, ọwọ́, ẹsẹ̀ tàbí oríṣiríṣi tó fi indicate pé nígbà kan wọ́n máa ń fi bò.
Ọwọ́.
Ṣùgbọ́n téèyàn bá bẹ̀rẹ̀ sí lọ wo tragic end àwọn ibi tí àwọn náà ń ṣíwọ́ sí, èèyàn á ṣàkíyèsí pé ó dàbí ẹni pé kéèyàn kúkú dúró tọlọ́hun. Ìgbà tọ́lọ́run máa mú ìrànlọ́wọ́ ẹ̀ gangan dé, ìrànlọ́wọ́ Ọlọ́run lè pẹ́, ó lè lọ tínrín, ṣùgbọ́n tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá dé, ọkàn á balẹ̀. Lẹ́yìn tọ́kàn máa balẹ̀, ó tún látúbọ̀tán dáadáa, ó tún máa ṣe fi lé ọmọ ní Ọwọ́.
ọwọ́.
Ó yàtọ̀ sí ìta máa sọ pé ìyá kú lọ́dún yìí, ọmọ kú lọ́dún tó tẹ̀lé, ìyá mu drug kú, ọmọ yìnbọn fúnra ẹ̀, ọmọ pokùnso. Ṣé mọ̀ gbogbo irú àwọn nǹkan báyìí, kí wá láǹfààní ohun téèyàn ní tó tojú bọlé, tó tojú bọ̀nà, tí ìwọ ò lè jàǹfààní, tọmọ tó fílẹ̀ ò lè jàǹfààní ẹ̀?
Ó dáa. Ọ̀rọ̀ tí mo wá sọ lẹ́ẹ̀kan nípa ìbéèrè tí mo béèrè yẹn nípa tẹni tó sọ pé Nàìjíríà gba kọ́ọ̀pù ò ṣe kọ́ọ̀pù pórí nà, irú yẹn ń kọ́?
Ẹ ṣeun.
Tí ò wá rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ṣe rí, oníkùn ló mọ̀ọ́kà. Ẹ ṣàkíyèsí pé nítorí pé irọ́ jẹ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ràn sí láti máa gbọ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti fẹ́ràn láti máa pa. Oh.
Àgbọ́yé.
Ẹ gbọ́ mi yé? Irọ́ jẹ́ ohun táwọn èèyàn fẹ́ràn láti máa gbọ́.
Tó bá dùn làwọn ẹlòmíì máa fẹ́ gbọ́.
Àwọn So ẹ rí i pé ọ̀rọ̀ àmọ̀ràn lórí ọ̀rọ̀ ayélujára kò tà bíi pranks.
Bẹ́ẹ̀ ni. Prank ló tà. Irú fídíò tá à ń ṣe báyìí, ó níbi tí ó rìn dé.
Prank.
Ṣùgbọ́n ká ní prank la ṣe.
So millions 20, so ó jẹ́ nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ tó tà tó mọ́gbọ́n dání ò tà mọ́ bíi irọ́ àti ète àtẹ̀tàn.
Tefetefe.
Kódà tí a kì í jẹ́ káwọn èèyàn mọ̀ pé ohun tán ṣe ò dáa. Ẹ rí i pé látijọ́ tẹ́nìkan bá dánrú nǹkan tí ẹni yẹn dánwò yẹn wò, bàbá, wọ́n á jẹ́ kó mú lómi. Ó ṣe máa sọ̀rọ̀ eléyìí, ó ṣe máa ṣe, kódà ó lè yọ kúrò láwùjọ àwọn tí àwọn èèyàn máa tẹ́tí sí. Ṣùgbọ́n tó bá tún dọ̀la tó tún sọ míì, àwọn èèyàn máa
tó tún sọ mí, àwọn míì tiẹ̀ tún máa gbèjẹ́.
Ṣe rí, ball or no ball, sport or no sport, a mọ̀ pé prediction wà. Ṣe rí gbogbo àwọn tó ń ta tẹ́tẹ́ pool, ta nǹkan kan yẹn, Wọ́n ń predict náà nìyẹn, àbí ẹ̀ gẹ́tẹ̀?
Oníkan bet.
Prediction wà.
Ẹlòmíì sì máa ń jẹ dáadáa ní tiẹ̀.
Yes.
Ẹlòmíì kan fi ń gbáyé.
Mo ti rẹ̀ pé ohun tó fi ń gbáyé yẹn rọrùn. So predictions wà, ṣùgbọ́n kẹ́ni tó bá fẹ́ predict má sọ ní sọ bí ẹni pé òun ríran.
Kó má sọ ní sọ pé
òun ríran, kó sọ ní sọ pé àríwòye, mo assume, mo rò pé tó bá wá bọ̀ sí àpàtẹ́wọ́ fún, tí ò bá bọ̀ sí kò àní kò ní jẹ̀bi àárín lórí pé à ṣé bóun náà ronú ni.
Ẹ̀, òun náà.
Mo bàbá mi kan gbà tí competition bẹ̀rẹ̀, ó ní, "Ah, Nàìjíríà máa play semi, lẹ́yìn semi òun mọ̀ bí tá à ń lọ, bóyá a máa wá dé, bóyá a máa lọ sí third position ni o, bóyá a máa play in final, òun ò lè sọ.
Prediction yẹn.
Prediction nìyẹn. So àwọn èèyàn kan gan tiẹ̀ predict pé ah, team márùn tó tiẹ̀ máa, the five first five leading team láfíríkà Wọ́n já lulẹ̀.
Já lulẹ̀.
So predictions máa ń wrong, kódà FIFA máa ń wrong nígbà mi. Ṣùgbọ́n kò wá ní dàbí ẹni pé mo ríran ni, mo ní ohun tó ń sọ fún mi nínú ilé ni, mo lẹ́yẹ kan tó máa ń fún mi nírò ni, mo ní ẹṣin kan tó máa ń jẹ́ kí n gbọ́ràn ni. Gbogbo yẹn, yẹ̀yẹ́ lèèyàn máa bá bọ̀, ìdójútì lèèyàn máa bá bọ̀ ńbẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní ọ̀rọ̀ kan tó máa fi yé yín. Ṣé ẹ rí gbogbo àwọn tó máa ń lọ sí ilé kìnìún, wọ́n máa sọ pé kìnìún ò jẹ àwọn, Tàbí tán máa ń gbààwẹ̀ kú yẹn, tàbí tí wọ́n máa ń lọ kán ludò, tí wọ́n á ní àwọn fẹ́ rìn lórí omi bíi
Jésù.
Àti gbogbo ohun tó ní kálukú máa ń ṣe. Ẹ má rò pé wọ́n ya wèrè o. Ó ní ohun tí wọ́n rí o. Ó dẹ̀ ní ohun tó bá wọn sọ̀rọ̀ tòótọ́ tòótọ́, àbí ẹ̀ get ẹ̀?
Àgbọ́yé.
Ṣùgbọ́n ìṣòro tó wà ńbẹ̀ ni pé wọn ò lè differentiate ti ohun Ọlọ́run àti ohun èṣù.
Wọn mọ ìyàtọ̀.
Wọn ò mọ ìyàtọ̀, kò sí, wọn ò lè differentiate pé, "Ah, èṣù ló bá mi sọ̀rọ̀ yìí o, Ọlọ́run ló bá mi sọ̀rọ̀ yìí o." Èṣù dẹ̀ máa jẹ́ mo ye sọ lẹ́ẹ̀kan pé ẹ̀tàn ó wà nínú ọ̀pọ̀lọpọ̀ ohun táwọn èèyàn ń gbọ́. Ẹ mọ̀ pé èèyàn ò lè daft kó lọ kiri ẹ̀bọnú kìnìún inú ẹnu kìnìún yìí dẹ̀ ṣe pórí ẹ̀ yìí. Wọ́n sọ fún un ní tòótọ́ tòótọ́ pé lọ wá bọ̀, ṣùgbọ́n òun ò tẹnu ẹ̀ dáadáa kó wò pé, ah, ohun tí mò ń gbọ́ yìí, ṣé tèṣù ni, ṣé tọlọ́run ni? Tó bá dẹ̀ jẹ́ tèṣù ni, ẹnu ọ̀nà ló ti máa padà lẹ́yìn èèyàn. Wọ́n ní ó máa sọ pé èmi ń bẹ̀rù Ọlọ́run o, ìwọ ló gẹ́ẹ̀tì ẹ o. Wọ́n ló máa padà lẹ́yìn èèyàn ni, àwa tìyàn bọ́nú ìdójútì yẹn tán. So ọ̀pọ̀lọpọ̀ predictions, ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn ń rí tí wọ́n ń gbọ́ whisper tàbí tí wọ́n rò pé intuition àwọn ni, ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan kan ló ń whisper sí wọn létí. Nǹkan tó ń whisper yẹn, whispering yẹn kì í ṣe tọlọ́hun. Bí ẹ ṣe ń rò pé mò ń fi lè sọ fún gbogbo yín pé bí ẹ ṣe ń rò pé ti angels nìyẹn, ti angels kọ́. Táwọn ẹ̀dá tá a jọ ń gbáyé tá à ń sọ̀rọ̀ wọn bọ̀ yẹn wà nú ẹ̀, tó jẹ́ pé èṣù ló fi rán wọn láti fi tàn yín jẹ, láti fi ṣe àwọn èèyàn lọ́nà, láti fi ṣe àwọn èèyàn, láti kó bá àwọn èèyàn. Inú ẹ̀ náà nìkan padà sọ fọ́mọ pé ìyá ẹ̀ ló ń ṣe, tó ń jẹ́ kọ́mọ lù ìyá ẹ̀ pa. Tó ń padà sọ fún ọkùnrin kan lẹ́nu ọjọ́ mẹ́ta ní Bayelsa àbí ní state wo pé àwọn ọmọ ẹ̀ ló ń ṣe, tó pa tó fọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ń poison. Pásítọ̀ ló sọ fún pé àwọn ọmọ ẹ̀ ló ń ṣe. Mí fi dojúkọ ẹ̀sìn kankan, but mo kàn rántí, mo rántí yẹn láti má pèjúwe wa. Àwọn àfáà mi á sọ fún ìyàwó fọ́kọ pé ìyàwó ẹ̀ ló ń dà láàmú, alẹ́ ìyàwó jáde ńlé, problem ò ní lọ, á tún fi kún problem ẹ̀.
Èmi wọn aláburú rẹ̀ ni, èmi wọn alẹ́gbọ́n ẹ̀.
Wọn alẹ́gbọ́n ẹ̀ ní ẹlòmíì, wọn á ní kó má délé wọn mọ́, kò ní lọlé mọ́. Gbogbo àwọn tó ń wà lónìí tán ti sọ̀rọ̀ àwọn nǹkan báyìí fún kán tèrò wọn pa. Kódà nígbà míì wọ́n ti yọ ẹni yẹn kúrò nú ẹni tí ibi tó yẹ kó ti ràn lọ́wọ́, wọ́n ti dé, wọ́n ti sọ ẹlòmíì dọ̀tá abẹ pátápátá. Of which àwọn náà tí wọ́n sọ̀rọ̀ yìí, nǹkan kan ló sọ sáwọn náà létí. Of which àtẹni tó ń sọ̀rọ̀ sí létí, àtẹni tó ń sọ̀rọ̀ síyàn létí, òpònú làwọn méjèèjì, wọn ò mọ nǹkan kan. Ẹni tó kàn wá ń sọ̀rọ̀ yẹn, ó fẹ́ fi dá wa rúgùdù tó fẹ́ dálẹ̀, tó fẹ́ achieve náà ló ti achieve yẹn. Ohun tó dẹ̀ wá dá sínú life ẹni yẹn kò kàn wọ́n, because ẹni tó kú tiẹ̀ sọ̀rọ̀ gan nígbà tí ò tiẹ̀ dá fún èèyàn mọ̀, kò tiẹ̀ èèyàn sáà ní padà lọ́dọ̀ ẹ̀ mọ̀. Àmọ́ ẹni tó ti gba life ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tó wà ń gbòòrò. So àwọn èèyàn a gbọ́dọ̀ wà conscious tí tójú bọ́ lé wa, ká jẹ́ kó dínkù. Ayé sì máa máa lọ àti ẹ̀dùpẹ́ kó ti ń dínkù, ṣùgbọ́n a tún fi lè pàápàá jùlọ àwọn obìnrin. Àwọn Àwọn lálátẹ̀sẹ̀bọ̀, alátẹnubọ̀, alátojúbọ̀.
Láàárín àwọn obìnrin.
Ẹsẹ̀ wọn ọ̀nà ogun kán mú tójúbọ nǹkan níwọ̀nba, kọkùnrin náà dẹ̀ wà gbára níwọ̀nba, torí pé aburú tó wà lẹ́yìn ẹ̀ ó ju dáadáa tó wà ńbẹ̀ lọ. Message yẹn ni pé Ọlọ́run dá àjogún lọ o, ká dúró tì í, ó sì máa tó wa.
Tọ́ ẹ ṣeun. Ah, gbáǹkọ́gbì ọ̀rọ̀ rèé. Mo sì mọ̀ wípé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà ìlú gángan ni o, nítorí pé bó bá kọwájú sẹ́nìkan, ẹ̀yìn ní kò sọ́mọ ẹlòmíì. Ẹ jẹ́ ká mèrò tiyín náà ní comment section yẹn. Ẹ like ẹ, kẹ́ subscribe, kẹ́ sì tún share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ ṣé púpọ̀, Alàgbà Alao Nurudeen.
Ẹ ṣé tẹ́ ń pè wá.
Ẹ ṣeun o. Tọ́ ó dìgbà kan náà ká tó fi rí pàdé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ìpolongo ọjà yín ṣe pàtàkì lórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bí MC yín tó dáńtọ́, ẹ ké sí wa nígbàkúùgbà, a wà pẹ̀lú yín. Ẹ má sì gbàgbé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube, ibi tá a ti rẹ́rìn ànítàkìtì, ṣùgbọ́n a tún kẹ́kọ̀ọ́ láti bẹ̀. Ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ lọ́wọ́ ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Salomon
Ó gbààyè, òun ni ẹ máa wò.